Ṣé ẹ rí orúkọ wọn ò kí ń tu. Àwọn orúkọ tẹ́ ẹ lè tú ni bóyá nǹkan yẹn ó wà ní òkèèrè, ó ní orúkọ kan tí wọ́n ń pè ní òkèèrè. Àwa náà wá ní nǹkan yẹn lọ́dọ̀ tiwa, ó ní orúkọ tá à ń pè. So tí wọ́n bá pe orúkọ yẹn ní nǹkan yẹn ní òkèèrè, wọ́n bá sọ pé kí ni kí ni lọ́dọ̀ yín, ẹ̀ sọ wípé nǹkan orúkọ tẹ́yìn ń pè lọ́dọ̀ yín yẹn, òun lẹ máa sọ. Now, ní ọ̀dọ̀ tiwa ní ilẹ̀ Yorùbá, a ò ní nǹkan tó ń jẹ́ mango, so Yorùbá mango á pè ní mangoro. Ní ilẹ̀ Yorùbá, a ò ní nǹkan tó ń jẹ́ Allah. Yorùbá Allah òun ni Aláwù. Ní ilẹ̀ Yorùbá, a ò ní nǹkan tó ń jẹ́ Shaitan. Yorùbá Shaitan òun ni Shaitani. Ṣẹ́gẹ̀t? Ní ilẹ̀ Yorùbá, a ní nǹkan tó ń jẹ́ Satan. Yorùbá Satan òun ni Satani.
Sátánì.
Ó ti yé yín? Àwọn nǹkan tí a ò bá ní, wọn ò kí ń tú àwọn nǹkan tá now. Ṣé wàá rí, torí pé nílẹ̀ Yorùbá àgbà pọ̀ lọ́run Olódùmarè ló dá, ló ṣẹ̀dá ayé, ló ṣẹ̀dá ọ̀run, ló dá gbogbo nǹkan. Òun ni àwọn mùsùlùmí fi lo scope láti pe Allah ní Ọlọ́run. Allah ò kí ń ṣe Ọlọ́run. Allah kò dá nǹkan kan, ère lásán ni. Wọ́n kọ sínú Quran. Quran tẹ́ rí yẹn, ìwé irọ́ ni. Wọ́n wá kọ síbẹ̀ wípé Allah ló dáyé. Èmi náà lè ṣèwé ńsìn kí n wá kọ síbẹ̀ wípé Bankuba wà wájú mi báyìí, kí n wá sọ pé òun ló dá ayé. Tẹ́ bá wojú screen, ẹ rí Bankuba mo fi ń wọ̀nyí yìí. Kí n wá sọ pé kí n tí mo fi ń wọ̀nyí yìí, òun ló dá ayé. Meanwhile, ẹ̀yin ò mọ̀, ẹ mọ̀ pé kíní yìí ni mo pè ní Bankuba o, ẹ mọ̀. Mo wá tọ́jú kíní yìí, mo ti kọ́lé fún, mo wá ní Bankuba ló dáyé. Ẹ wá ń pe Bankuba yẹn, wá ní à Bankuba náà ní Ọlọ́run yìí. Ṣe pé ok, Ọlọ́run ló dáyé lọ́dọ̀ yín àbí? Ẹ òun náà ní Bankuba. Irọ́ o, ó yàtọ̀ tán o. Ó ti yé yín? So ibi tí a bá ti débì kan, tẹ́ ẹ ti béèrè béèrè lọ́wọ́ yín báyẹn, tẹ́ ẹ ti mọ̀, a dẹ̀ ti ṣàlàyé fún yín. So èní ẹ ti kẹ́ẹ̀kọ́ kan lénìí ní pé orúkọ wọn ò kí ń tu, àyàfi nǹkan tí wọ́n bá ní lókèrè tí wọ́n tún ní níbẹ̀ yẹn náà, òun ló máa tú, ló máa sọ pé òkè nǹkan báyìí, nǹkan tó ń jẹ́ lọ́dọ̀ wa ni, nǹkan yẹn ló ń jẹ́ lọ́dọ̀ tiyín náà. Ṣó ti yé yín báyẹn?
Ṣé ẹ ti land?
Mo ti land.
Ṣé ẹ ti land? Orúkọ tẹ́ ẹ bá mọ̀ lẹ́ lè tú, nǹkan tẹ́ bá mọ̀ ẹ tú. Ó ti yé yín? Yorùbá ò mọ orúkọ tí wọ́n fẹ́ fún mango, àbí òun ni wọ́n jẹ́ ní wọ́n ṣe mọ orúkọ tí wọ́n fẹ́ pè é. Ṣùgbọ́n gbogbo orúkọ tó bá ti ní, gbogbo nǹkan tó bá ti ní orúkọ tó ń jẹ́, dandan náà ni kó ní. Tó bá wà ní òkèèrè, dandan náà, even kó jẹ́ pé ẹ rírí ẹ ní, ṣùgbọ́n ẹ gbọ́ ìró ẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé bọ́n ṣe pè é nì. So a máa ń fún nǹkan ní orúkọ gẹ́gẹ́ bí nǹkan yẹn bá ṣe rí. So tán bá sọ pé Allah, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mùsùlùmí, kò sí nǹkan méjì tó fẹ́ wá sí ọkàn mùsùlùmí òdodo ju pé Ọlọ́run tó dá ayé, Ọlọ́run ni Allah. Bẹ́ẹ̀ bá wá gbà, bẹ́ẹ̀ gbà títí yín nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé mo yà, ẹ gbé mi yà síbi tí mo yà sí, nǹkan tó mú mi wọlé gan sí orí ètò náà ni wípé àkọlé tẹ́ ẹ gbé sókè, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ kọ yìí, mo fẹ́ béèrè.
Ok, ṣé tó sọ pé olórí burúkú ni Allah àbí? Ṣé èyí tí wọ́n ní olórí burúkú ni Allah?
Tẹ́ ẹ sọ èmi ò ní bá yín sọ. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó ti kan àgbákò nìyẹn.
Àgbákò kẹ ṣáṣolúmọ àbí?
So nǹkan tí mo wá fẹ́ Nǹkan tí mo wá fẹ́ béèrè, so nǹkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé gẹ́gẹ́ bí ṣé ń gbọ́ yín, ṣé ń gbọ́ mi?
Ṣáṣolúmọ ló ń jàgbá. Olórí burúkú làlá ẹ tí ẹ mọ̀. À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ?
À ń gbọ́ yín.
Tí ẹ fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹ dẹ̀ fẹ́ fi rinlẹ̀ pé nǹkan tẹ̀yin ń ṣe ló dára, ǹjẹ́ ó dára gẹ́gẹ́ bí ọmọ tá a bí nílé ire láti tó dẹ̀ fẹ́ pe àwọn èèyàn tó mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe ò dáa, tó fẹ́ fi wọ́n sọ́nà, ǹjẹ́ ó dáa láti fi ẹnu àbùkù kan nǹkan tí ẹni yẹn gbàgbọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ń sìn?
Ẹ ṣe, Mr.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ṣé ó lẹ́tọ̀ọ́?
Mr. Zutun, mi mọ bí wọ́n orúkọ yín.
Ṣẹ́kọ̀ọ́ tó dáa ni?
Ẹ Mr. Zutun, ẹ jẹ́ ń dá yín lóhùn nǹkan tẹ́ sọ. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, bó ṣe rí gangan láti iye ọdún tó ti ń ṣe wáàsí mọ́ṣáláṣí àti lórí rédíò, lórí tẹ́lì, tọ́wọ́n àfáà yín á ti máa ní kí Allah bá wọn paná adẹ́bọrẹ́, kó bá wọn gbé súnú ànábì ga nílẹ̀ bàbá tiwa. Kò sí nǹkan tí àwọn àáfàá yín ò kì í sọ sí nípa ilẹ̀ wa. Kò sí ẹni tí wọn ò tí ì bú nílẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ ṣe wáàsí, ẹ̀ búlẹ̀ Yorùbá. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ mọ́ṣáláṣí, ẹ̀ búlẹ̀ Yorùbá. Kò sí ibi táwọn àáfàá yín ò ti ń bú wa nílẹ̀ Yorùbá. So táwa bá wá jáde ń sìn pé àwa náà wá ní olórí burúkú ní Allah, mi rò bóyá adìẹ ayòpa ṣẹ́gẹ́tì.
Tí ẹ bá ní ẹ̀rí fún nǹkan tẹ́ ń sọ, ẹ ní sọ.
Ayọ̀pá o, ẹja ayọ̀pá.
Ẹ jẹ́ ayòpa.
Àti wípé tí èèyàn méjì tí èèyàn tí ẹ ṣe sùúrù o.
Ok. Ẹ sọ nípa jíjẹ ayòpa. Ẹ jẹ́ kí Mr. Zuton ṣe tán ná. Ẹ ní sùúrù púpọ̀.
Ẹ jọ.
Tí èèyàn méjì, ṣé èèyàn méjì ẹ̀yin pè gbàgbọ́ pé nǹkan tẹ̀yin ń ṣe òun ló dáa, ẹ wá ń bá àwọn tí wọ́n ń bu yín, gẹ́gẹ́ bí èmi ò tẹ̀ gbàgbọ́ torí pé wọ́n ń bu yín, but wọ́n ń bu yín, ẹ̀yin náà ń bú wọn, ta ni a wá fẹ́ sọ pé ó jẹ́ onídéédé?
Àwọn ò bú wọn o, àwọn ò búyàn kankan.
Ẹni sùúrù ẹ̀hún Mr. Mi ìmọ̀ bí máa porúkọ yín, mi ìmọ̀ bí máa porúkọ yín, àbúyàn kankan.
Ìtẹ́kọ̀ọ́ yìí kí la fẹ́ pè é? Ẹ ṣé
A ní olórí burúkú
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré
ṣé ọmọlúwàbí
ní Allah.
fún ẹni yìí.
Ṣé wà ọmọlúwàbí lè
Mo fẹ́ sáré
Ok, ẹ sọ̀rọ̀ Mr. Truth lórí ẹgbẹ́ òsókè.
kí la kí la fẹ́ fi kọ́ wa? Ẹ̀kọ́ wo la fẹ́ fi kọ́ wa?
Ẹgbẹ́ òsókè Truth.
Táìmù tó ń lò yìí ti pọ̀ jù.
Ẹ jọ̀ọ́.
Ẹni èèyàn ń ṣe ẹgọ́ no, ẹ ṣe sùúrù o.
Táìmù tó ń lò yìí ti pọ̀ jù.
Ẹni èèyàn ń ṣe nǹkan tí ò dáa, ẹ̀yin náà wá ń fi aburú Ṣé ẹ̀kọ́ ṣé ẹ̀kọ́ wà lára yín bẹ́yẹn?
True is Allah. Àbí ta ni? Ok, ṣé ta ló ń sọ̀rọ̀?
Ẹgbẹ́ òsókè mi
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Mo lọ sí platform ẹnìkan lénìí. Ṣé ń gbọ́ bọ̀dá mi nínú Islam? Mo lọ sí platform ẹnìkan lénìí, Islam kìíní ni. But nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n ń ṣe èpè, wọ́n ń bú èbú ni. Ṣé bí àwọn náà fẹ́ pèpè sí ọ̀nà wọn ni?
Ẹ ṣó wáyé ká náà máa fi èébú bú èébú? Ṣó yẹ ẹ̀yin sọ pé ẹ fẹ́ fi àpẹẹrẹ lélẹ̀ ni? Ẹ má fi iná ko iná tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan tẹ́ ń ṣe dára
Ẹ fi ẹbú wò.
Wọ́n ti pọ̀ jù.
tẹ́ fẹ́ fi kó àwọn
Mo ń sọ wípé nǹkan tẹ́ ń sọ wà lára tẹ̀yìn náà nǹkan tí mò ń sọ fún yín. Nǹkan tẹ́ ń claim wípé wọ́n ń ṣe yẹn, ó wà lára tẹ̀yìn náà.
Ẹ ǹjẹ́ ó yẹ kẹ́yìn wá ṣe rárá tẹ bá rí pé àwọn kan ń ṣe tí ò dáa? Ṣó yẹ kẹ́yìn tí ṣe tó bá jẹ́ pé lóòótọ́ nǹkan gidi lẹ́ ń ṣe?
Ẹ drop wọn, ẹ drop wọn, ẹ jọ̀ọ́.
Mo mọ̀ pé nǹkan tó máa padà gbẹ̀yìn náà ní kẹ́ drop mi, nítorí wípé òótọ́ máa ṣẹlẹ̀ níbi tèmi bá ti jáde. Ẹ̀yin ni wọ́n ń ṣe nǹkan tí ò dáa, ẹ̀yin náà wá ń dá nǹkan tí ò dáa yẹn padà.
It's okay. It's okay. It's okay, Mr. Mr. Mr.
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kó àwọn èèyàn bẹ̀?
Zaitun. Mr.
Tí a ti get point
Mr. Mr. Zaitun, it's okay, mo understand yín, ṣẹ̀gẹ̀ ẹ̀jẹ̀ má worry. But nísìnyí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ reason tàbí sọ pé olórí burúkú ni Allah.
All right,
Ìyẹn ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ẹ jọ̀ọ́, truth is bitter, ẹ mute ẹ jọ̀ọ́. So Mr. Zaitun, jẹ́ ká mú sọ ìdí tàbí sọ pé olórí burúkú ni Allah fún yín.
Ẹ mọ reason tèmi ò fi ní dúró kẹtì ẹ lọ.
Báyìí.
Èmi kàn fẹ́
Ẹ jẹ́ ẹ jẹ́ kí n larí yín mọ́kà Ẹ jẹ́ kí n larí yín mọ́kà bàbá yẹn, so ẹ tí rẹ̀ láti fẹ́ mọ reason tí àbí sọ pé olórí burúkú ni Allah.
Ó dúpẹ́ o. Ẹ má sọ báyìí.
Wọ́n máa ń ní àwa Yorùbá ò fẹ́ràn ara wa bọ́. Ẹ lọ́wọ́ nínú gbogbo nǹkan, nínú entertainment, movie industry, orin ni ilẹ̀ Yorùbá, àwa Yorùbá yìí là ń mọ́wọ́ sókè, àwa là ń rí ṣe ń bẹ̀ sí ẹ̀ta dẹ̀rọ wọn òpònú kan wọn máa wá ta pé Yorùbá ò fẹ́ràn ara wa. Ẹ lọ́wọ́ wọn other tribe, Yíbò ní àtàwùsà àti Fúlàní, bá ṣe nífẹ̀ẹ́ ara wa bọ́ ìjẹ́pọ̀ máa lọ́wọ́ kan ṣọ̀tẹ̀ wọn kan bára wọn jà, wọn ò nífẹ̀ẹ́ tó bá Yorùbá yìí nífẹ̀ẹ́ ara wa. Ẹ wo ilẹ̀ Yíbò, wọn ò ní population Muslim bá wà ṣe ní nílẹ̀ Yorùbá, Christian ló pọ̀ jù ń bẹ̀. Ẹ wo ilẹ̀ Yorùbá tá a ní population Muslim àti Christian, àtàwọn tá a dẹ̀ ṣe sìn kankan, ẹ wo bá ṣe ń bára wa ṣe. Àfọ̀wọn olórí burúkú kan náà méjèèjì, Christian àti Muslim yẹn, tó gbé orí burúkú wá tí wọ́n bẹ̀rẹ̀, wọ́n á lọ máa sun ilé babaláwo, wọ́n á ní ẹni sùúrù
Wo náà gbé wá dájú ló jẹ́.
Ẹni sùúrù náà, Mr. Pupa, ẹyì pa máìkì náà, tí wọ́n ti pa máìkì kẹ̀sí máìkì yín, tí wọ́n á lọ máa sun ilé òòṣà, wọ́n á ní Jésù ló rán wọn, Allah ló rán wọn. Ẹ wo orí àrífín yẹn. Ìjẹ́ káwọn ẹ wo báwọn kan ṣe ń sìn tó wá gbé ìbọn tó lọ́ ń yìnbọn ṣọ́ọ̀ṣì, káwa wá dákẹ́ pé à ẹ̀ṣẹ̀ bọ́n náà ti ṣe ń gbà kan ṣe pa àfọwọ́ yàrá nìyẹn. Báwo ò lè ṣe irú ẹ̀? Àwa la tún sọ̀rọ̀ wọn pásítọ̀ wọn tó jó lórí gan wọn láti máa jáde. Pásítọ̀ Adébóyè ó lóun ò lè sọ̀rọ̀ torí òun yìí wà lẹ́yìn abẹ́ àṣẹ káàní pé tí káà bá sọ̀rọ̀ lòun tó lè sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ wo orú nǹkan yẹn. Nǹkan tá à ń sọ pé ẹ̀sìn ló wá yà wá. Ẹ wo báwa Yorùbá wà ṣe ti lọ síwájú tó, ẹ̀sìn orí búkú méjì tí wọ́n gbé wá yìí ni ó ṣẹlẹ̀ tó ń sìn, torí máa ń rí kan nu wọn tó máa sọ pé ẹgbà tó wá kàn bàbá wa lẹ́rú, kí ló dé tán ọjà Ẹ̀hún ẹni sùúrù náà, máa pa máìkì fún yín náà, Mr.
Ẹ̀sìn burúkú ṣe gbọ́. Ẹlẹ́sẹ̀.
Pupa, ẹ jọ̀ọ́.
Ẹ̀sìn wọn ò kọ́ wa pé ká yìí tí o mọ.
Ẹni ẹni sùúrù náà, ẹni sùúrù náà, máa pa máìkì fún yín, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́. So ẹ wo òun láti máa sọ pé àwọn kánò tí ì fọ́ wọn láyè kọ́ wọn sọ̀rọ̀. Ẹ wo irú nǹkan yìí bọ̀. Àwa wọ́n ń sọ pé gbàtọ́ wa kó wa lẹ́rú, kí lọ́wọ́n kan táwa ní kí ló ń ṣe bọ̀. Mo dẹ̀ pé púpọ̀ nínú àwọn ẹlòmíràn mọ̀ pé nígbà tó máa ṣòwò ẹrú, gbogbo ilẹ̀ tó wà láfíríkà, wọ́n fi ìjà lọ kó wọn lẹ́rú ni. Ọ̀dọ́ tiwa kò rí bẹ́ẹ̀ bọ̀. Báyìí sí ó ti wá ń ṣẹlẹ̀ ń sìn òkè, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni ààbò tá a máa lò nílẹ̀ Yorùbá ń sìn? Kí báwo la fẹ́ dáàbò bora wa? Ṣé Bíbélì la fẹ́ lò ní? Ṣé Kùránì ni? Àbí gbogbo wa máa jáde ìjẹ́ Yorùbá? Òun dẹ̀ láti ń sọ fọ́wọ́n kan ti pẹ́ pé ìjẹ́ Yorùbá wa.
Ṣé àwọn ìlú tó jà
Ẹ fọ́ orí eléyìí, ẹ fọ́ orí bọ́ yẹn mọ́kàbá. A ní ìjẹ́ Yorùbá wa ni kó jẹ́ àkọ́kọ́. Tá a bá ní ìjẹ́ Yorùbá, tí Fúlàní fẹ́ kógun wá bá wa àsì Muslim, tí gbogbo àwọn ọmọ Yorùbá ní pé ẹ wá o, ilẹ̀ bàbá tiwa lélẹ̀, tá a sowọ́pọ̀, ṣé ànílé Fúlàní pa bọ̀tọ́ bá fẹ́ wá àwọn Olúwo, àwọn Ràṣídì, àwọn ọmọ àlè, àwọn kí lorúkọ àwọn ọmọ àlè, ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, ọmọ tọ́ílẹ̀tì yìí, ọmọ oníyàwó mẹ́ta, Saheed Kao, gbogbo àwọn olórí burúkú yẹn, Sàràfàdì náà mú sọ̀rọ̀, Malam Yusuf ìrọ́pọ̀jù yẹn, gbogbo wọn yẹn, wọn á ló ti o Islam force ni o. Bí Rashidi Olúwo ọmọ àlè, wọn á ní Islam force, àti tọ́ílẹ̀tì tó jẹ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tó ti yọ dànù yẹn, wọn á ní Islam force. So báwo ni ìrẹ́pọ̀ ṣe wá fẹ́ wà? Ẹ̀sìn ni wọ́n fi wá dáàrin wa bí ó ṣe pé ẹ̀sìn náà la gbọ́dọ̀ kọ́kọ́ lé bọ́ta. Wọ́n ti dé sí, wọ́n ti ń pa àwọn èèyàn wa ní ṣọ́ọ̀ṣì, ká dákẹ́, ká ní kó kàn wá? Christian ni wọ́n pa. Wọ́n ṣe alákọ̀ọ́kọ́ ní Ọ̀wọ̀, ẹ̀kejì ń sìn ní Kwara, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, wọ́n pa àwọn ọmọ ìyá wa. Ṣé ká wá dákẹ́? Àti ẹ̀tì rí ń sìn pé ọ Jésù ò lè gbà wọ́n lẹ̀, torí a máa ń gbọ́ bí iná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù, bí iná bá ń jó, èmi ò dúró ti Jésù. Àti wá rí ń sìn pé wọn ò fi Jésù, wọn ò fi dábọn dúró. So kí la máa ṣe ń sìn bí ó ṣe pé ẹ̀sìn yìí ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, ìjẹ́ Yorùbá wa òun ló ṣe pàtàkì, ló ṣe kókó. So mo kí gbogbo èèyàn lẹ́ẹ̀kan, ẹ ṣé, mo kí gbogbo
Mo ní opinion kan láti drop, ṣé ń gbọ́? Lórí platform yìí, ẹ ti máa ń ẹ máa ẹ ṣe ẹ máa ń sọ ọ̀rọ̀ kan tẹ́ máa ń sọ wípé wèrè ló ń ṣe Islam.
Tẹ̀dẹ̀ máa ń sọ wípé mo ti gbọ́ rí lẹ́nu ẹnìkan tó máa sọ pé cultist ní Islam. Ṣe understand nǹkan tí mò ń sọ? But ẹ̀rí kan ní mo nǹkan kan ló ṣẹlẹ̀ sí mi lénìí. Ṣe understand nǹkan tí mò ń sọ tí mo fẹ́ share opinion yẹn? So I don't, mi ò kì í máa ń support àwọn words yẹn, mo kàn máa ń rẹ́rìn tí n bá gbọ́ wọn ni. Ṣé ń gbọ́?
Islam tó wá ṣẹlẹ̀ sí yín sí àbí? Ó ti yé mi.
Ẹ máa gbọ́. Nígbà tí mo lọ sórí platform yẹn, ẹni yẹn ọ̀rẹ́ mi ni, àjọ máa ń sọ̀rọ̀ normally. Ó máa ń fẹ́, ó fẹ́ drag mi wá sí live wọn láti wá ṣe debate.
Platform ẹ̀.
Mo wá ní mi ò wà. Mo ṣáà sọ fún pé mi ò kì í ṣe debate lórí pé ṣẹ́sìn kan dàbẹ̀ sí nǹkan ò dáa, pé mi ò wà, pé kó má wọ̀. Ó ṣáà drag mi wá ńjọ́ kan. Ǹjẹ́ kí lẹ fẹ́ interview mi fún? Ẹ sọ wípé ẹ̀sìn wo ni mò ń ṣe? Mo ní mi ò ṣẹ̀sìn kankan. Olórí burúkú, orí burúkú ló gbà, kíní kan ló gbà. Mo wá dákẹ́, mi ò sọ̀rọ̀, mo kó live yẹn. Wọ́n tún wá gbé mi wá again. Ní èní, ẹni yẹn wá ń sọ fún wọn wípé ọ̀rẹ́ mi ni ẹni yìí. Ó ń sọ fún wọn pé èmi lọ̀rẹ́ òun. Wọ́n wá ń sọ pé wáyé tó fi ń bá ẹni tí ò kì í ṣe Islam ṣọ̀rẹ́. Ṣe understand nǹkan tí mò ń sọ? Mo wá ní, ah, wáyé tó fi lè.
Mr. Two tẹ́ mọ̀ pé tí wọ́n wà bí pẹ̀lú wa díẹ̀ bọ̀ ọ́lá pé ẹ wò bóyá akàndéédé ń kórìíra Islam ni. Nǹkan tẹ sọ́nsìn, a máa ka verse kan fún yín bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ. Ms ẹ gbé síta, Quran 58:22. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ máa gbọ́ nǹkan tí verse yẹn sọ.
Ṣó ti yẹ yín? Mo wá ní, mo wá dákẹ́, mi ò sọ̀rọ̀ mọ́. Ẹni yẹn wọ́n ṣáà já mi bọ́lẹ̀, wọ́n jẹ́ kí n sọ. Wọ́n ṣáà ń ṣe pé mo ní ẹ̀kọ́, èmi ò bú yín, mi ò sọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀, mo kàn fẹ́ bí yín láwọn ìbéèrè kan ni. So nígbà tí mo wá wá sílẹ̀, mo wá ń sọ fún ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi yẹn pé ṣé o mọ̀ pé atheist lẹni tó ní TikTok? Kí n tó kú òun bẹ́ẹ̀ ló ti wá ń sọ wípé kí ló ń gba atheist ní streaming live Islam. Mo wá ń sọ fún pé atheist lẹ̀ ló ní app, torí ló ní TikTok, because ẹni ò ní religion kankan, which is kèfèrí, ẹni ò ní religion kankan. Ńṣe ló dàbí pé kí èèyàn wá mú ẹ wá as a Muslim pé kó wá ṣe business lórí ilẹ̀ òun, kò dẹ̀ wá ní òfẹ́ rẹ́ nìyẹn mọ́. Ṣe get kan tí mò ń sọ? Ìwọ wá ń sọ fún mi pé kì í ṣe point. Ó ń sọ fún mi pé kì í ṣe point, pé tí n bá sọ wípé ẹni yẹn wá sórí platform atheist, pé kì í ṣe point, but point ni nígbà tí òun sọ wípé òun ò fẹ́ rí atheist. Ṣe get point ni nígbà tó sọ wípé òun ò fẹ́ rí atheist. Ìgbà tí èmi tèmi sọ fún wọn wípé why, kí làwọn ń ṣe lórí àwọn app atheist, lẹ wá sọ fún mi wípé livelihood ni, pé kò túmọ̀ sí nǹkan kan. Mo gbọ́ yín.
Wèrè ló ń ṣe Islam náà, wèrè ló ń ṣe Islam. You will never find a people
Ẹ ṣe ń gbọ́, wọ́n ní ẹ̀ ní rí àwọn èèyàn kankan o, àwọn èèyàn kan
who truly believes in Allah and the last day,
tí wọ́n gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn. Ẹ máa bá Kùránì yẹn lọ.
loyal to those who defy Allah and His messenger,
Ṣé ń gbọ́? Kọ́ wá lọ nífẹ̀ẹ́ àwọn tí wọ́n gbà tà Allah àbáwọn tí wọ́n ṣe ti Muhammadu. Ẹ máa bá wa lọ.
even if they were their parents,
Kò bá jẹ́ bàbá ẹ àbí ìyá rẹ,
their children,
kò bá jẹ́ ọmọ tó o bí nínú rẹ, ọmọ rẹ, àbúrò rẹ, ẹ̀gbọ́n rẹ,
their siblings, or extended family.
mọ̀lẹ́bí rẹ, family, gbogbo ẹbí rẹ àtọ̀rẹ́ rẹ.
For those believers,
Fún ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbàgbọ́, tẹ́ mùsùlùmí òdodo,
Allah has instilled faith in their hearts
Allah ti rọ ìgbàgbọ́ sí yín ní ọkàn
and strengthened them with His Spirit from Him.
Ó dẹ̀ fi ọkàn wèrè rẹ̀, ó fi sí yín ní ọkàn.
He will admit them into gardens under which rivers flow,
Allah lóun á gba ẹ̀yin tí ẹ ti kórìíra ìyá yín, ọmọ yín, bàbá yín, gbogbo wọn yẹn torí wọn ṣe Islam.
to stay there forever.
Òun á fi yín sínú ọgbà àlùjọ náà tó mi ti ń ṣàn ẹ̀ wà mẹ́tìtì ayérayé.
Allah is pleased with them and they are pleased with him.
Allah lóun wà pa pẹ̀lú wọn, wà pa pẹ̀lú òun.
They are the party of Allah.
Ó lọ́wọ́n lọ́wọ́ ọmọ ẹgbẹ́ òun. Àwọn bíi Boko Haram, ISIS, bandits.
Indeed, Allah party is bounty of success.
Ó lọ́wọ́n dẹ̀ lọ́ máa jáwé olúborí. So Mr Truth, ìdí tí wọn fi lè bá yín ṣe nìyẹn. Ẹ̀ bá jọmọ ìyá wọn, bàbá wọn, tẹ́ bá ti ṣe Islam. Ìdí tàbí sọ pé olórí burúkú ló ń ṣe Islam nìyẹn. Ṣé gbọ́?
Ẹ máa tí fàṣẹ sọ̀kalẹ̀ ibi ogun ibi ogun Ibi ogun ni fàṣẹ ti sọ̀kalẹ̀, ibi ogun ni.
So Mr Pupa, ẹ gbóhùn sókè, ó yẹ gbóhùn sókè.
Ẹ̀yin máa parọ́, ẹ máa tẹ àwọn èèyàn mọ́.
Fún wa, báwo ló ṣe
Pupa pupa, kí wàá lẹ́yìn rí sí ẹni tó sọ wípé kí ọ̀rẹ́ òun tó jẹ́ Islam kó má bẹ́ẹ̀ mi ṣọ̀rẹ́? Nígbà tẹ sọ ẹ sọ pé bí ogun ni fàdélé, ẹ sọ pé bí ogun ni fàdélé, kí lẹ rí sí ọ̀rẹ́?
Tó bá ti ṣú ọ̀fun yín, tẹ́ bá fòdòdó ọ̀rọ̀ gbọ́n, ẹ má lálẹ́ yìí, ẹ má gbẹ̀mí jábọ́lẹ̀, kájọ fà á. Ṣe ti gbọ́?
Èmi béèrè
Kájọ fà á lálẹ́, ẹ má gbẹ̀mí jábọ́lẹ̀ rárá. Tó bá ṣú ọ̀, ẹ má ẹ má gbẹ̀mí bọ́lẹ̀, kájọ fà á àwọn lálẹ́ yìí.
So Mr. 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 Pupa, Mr. Pupa, tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ níbí, ẹ máa follow instruction wa. So tí ẹ bá ti rí láti follow instructions wa, tá bá ti sọ pé ó ti tó, ẹ dákẹ́, ẹ mute, ẹ mute. Tá bá ti mute yín, tẹ bá ti lọ tan mic, tẹ̀ tan mic, a máa larí yín mọ́ kàbá ni, kò sí time. Ṣe get? Àráyè àwọn èèyàn ti mọ̀ yí pé wèrè ló sí Islam.
Orí ògùn lè máa lárí ara yín.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé lórí burúkú ni Allah. Ẹ̀yin náà ẹ̀yin náà ẹ wo àyàtà, ẹ wo àyàtà kà nísìn.
Àlórí ògùn lè máa Àǹfààní wo ní ògùn àti èṣù?
Mr.
Àǹfààní wo ló
A mọ̀ pé Fúlàní ni ẹ́. Ògún, Ṣàngó, Wọ́n tún ní ó farabalẹ̀.
Ẹ̀sìn wo làwọn Ògún ti ṣàlàyé?
Ògún Ṣàngó yẹn, wọ́n tún nágbára ju Allah lọ. Èmi bí mo ṣe wà yìí, tí mo jẹ́ èmi bí mo ṣe wà yìí, mo nágbára ju Allah lọ. Allah olórí burúkú làlá náà. Allah ò wúlò, Allah ò lè ṣe nǹkan kan ṣígídí ní. Ó lẹ́nu kò lè sọ̀rọ̀, ó lójú kò fi ríran, ó lápá kò lè gbé. Allah
Sí mọ́tò tó ṣe mọ́tò.
Allah Kí ló fi ń ṣe mọ́tò?
Mọ́tò
Ṣáàlá ló fi ń ṣe mọ́tò ni?
Sóògùn.
Allah ò lè ṣe nǹkan kan sẹ́ẹ̀, kò ní nǹkan. Allah ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Kò ní láti tó bá fẹ́ sọ àmọ̀pọ̀ mọ àlè ní àmọ̀ pé ọmọ Fúlàní ni ẹ́. O ò lè ẹ̀jẹ̀ báwọn Fúlàní yẹn ni ò ní irú ẹni ní kò lè mọ iyì ẹni àná lórí burúkú làlá. Tó bá ready láti sọ̀rọ̀ Allah, tó bá ti ready láti sọ̀rọ̀ Allah, kò send request padà sókè, wọ́n á tún gbé ẹ sókè.
Pa ẹnìyàn wò kàn wọ́n fẹ́ jà ní.
Ṣẹ̀gẹ́ tó bá ti ready láti sọ̀rọ̀ Allah, kò send request padà wá sókè.
Mo kí gbogbo ẹgbẹ́ òsókè Mr. Aramide ó tó kan Alhaji Mr.
Ẹ kálẹ́ o.
Kíkà bàbá bàbá kí.
Ẹ káàbọ̀, à ń gbọ́ yín, Mr. Aramide.
So nípa ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ń sọ. So ojú tèmi fi wò, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, everybody ń gbọ́ yín. Alhaji, ẹ jọ̀ọ́, ẹ pa mic, ẹ jọ̀ọ́.
Ṣé mọ̀ nǹkan tó wà níbẹ̀ ni pé ojú tèmi fi wò ni pé tí Ìsìláàmù yẹn tí ò bá ti jẹ́sìn, mi ò rò pé ẹ̀sìn míì wà tó ti jẹ́ pé ó sì lè tọ́ka yẹn sí ọ̀nà tó tọ́.
Kò sẹ́sìn ọ̀rẹ́ Kò sọ kò sẹ́ ẹ Mr. Aramide, kò sẹ́sìn already now.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Islam ti rí yẹn, political movement ni wọ́n fi ń gbalẹ̀ ni now.
Àwọn Lárúbáwá ni wọ́n máa fi ń gbalẹ̀ wọn.
Àṣà àti àwọn Lárúbáwá ni, kò sí nǹkan tó ń jẹ́ fọlọ́run lẹ́sìn.
Ṣé Muslim ní Mr. Aramide? Ṣé Muslim ní?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, I'm a Muslim.
So ok, so kí ni gbogbo tí Muslim wà, ṣé ẹrù bí àìrọ̀rùn wà ń bẹ àbò máa ń dà lóru? Kí lẹ rò nípa Islam?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Islam tẹ́ rí yẹn, kò síbi tó yẹ pé ìyẹn lè wà tó yẹ pé kò ní sí ọ̀daràn. Ń máa ń bẹ nínú Islam tó yẹ pé ń bẹ nínú Mùsùlùmí tó yẹ pé ọ̀daràn ni, tó yẹ pé yóò jọ ọ̀daràn tí ó sì máa pè rẹ̀ ní Muslim. Ń bẹ nínú Christian tó yẹ pé ìwà ọwọ́ rẹ̀ burú gan tí ó sì máa pè rẹ̀ ní Christian. Bẹ́ẹ̀ sì ni ń bẹ nínú ẹlẹ́sìn kẹta tẹ́ sọ yìí náà tó yẹ pé gbogbo nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn pátápátá àwọn nǹkan tí ò dáa.
So nǹkan tí wọ́n fẹ́ béèrè ni pé nínú, ẹ má bínú, nínú àwọn Kìrìsìtẹ́nì yẹn, ọjọ́ wo lẹ wá gbọ́ tí wọ́n lọ pààyàn bí kan tó wá ń pariwo Jesus, Jésù mi ò, Ọlọ́run 1930, tó dẹ̀ ń pa àwọn èèyàn, tó ń gé wọn lórí? Àbí ọjọ́ wo lẹ gbọ́ ọmọlúwàbí ò, tó dẹ̀ ń gé àwọn èèyàn lórí fàfàfàfà, tó dẹ̀ ń pé tí wọ́n bá pa àwọn ẹni yẹn, àwọn máa gbà ládàá? Ọjọ́ wo lẹ gbọ́?
Ṣé wá jẹ́ kí èmi sọ nǹkan tí mo fẹ́ sọ. Kò sí Mùsùlùmí ẹnìkan tí ó pera rẹ̀ ní mùsùlùmí tó bá jẹ́ pé mùsùlùmí gangan ni o.
Ẹ ṣé. Tó dẹ̀ ń pààyàn.
Mi lérò pé ẹ understand nǹkan tí mo sọ. Tó bá jẹ́ pé mùsùlùmí lẹ jẹ́
So ẹ gbọ́ Allahu Akbar tí wọ́n dẹ̀ ń pààyàn, ṣé ẹ gbọ́?
Ẹ mọ̀ gbọ́. Ṣé bí Allahu Akbar lẹ́yìn ẹ̀ sọ nísìnyí, kò sẹ́ni tí ò lè sọ, gbogbo ẹni tó bá ti lè sọ̀rọ̀ jáde, kò sí ohun tí ò lè fẹnu rẹ̀ sọ. Ṣé ti understand nǹkan tí mo sọ?
Ok, mo ti gbọ́. So ṣé mọ̀ pé ìwé yín, ẹ máa gbọ́ ìwé yín, ṣé mọ̀ pé ó fọwọ́ sí kọ́lẹ̀kẹ́ lọ pa ẹni tí ó bá ṣe ẹ̀sìn yín? Ṣé mọ̀ bí àbẹ́ mọ̀?
Pé kí wọ́n lọ pa ẹni tí ò bá ṣẹ̀sìn.
Bẹ́ẹ̀ ni, ṣé ká fi hàn
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, lóòótọ́ ni, lóòótọ́ ni, bẹ́ẹ̀ni.
So ẹ máa gbọ́, gbàtẹ́ tí mọ̀ pé lóòótọ́ ni àwọn Fúlàní tó wá lọ ń pààyàn yẹn, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé ìwé yín yẹn ni wọ́n ń tẹ̀lé, ni wọ́n ń lò? Tẹ́ bá wo ibì kan, ó ní kẹ́ jí wọn gbé, tí wọ́n bá ti lọ́wọ́ wọn máa kírun, ẹ gba owó lọ́wọ́ wọn, kẹ́ dẹ̀ dá wọn sílẹ̀. Ẹ̀sìn nǹkan tó fa wá mọ́ nìyẹn. Ó ní kẹ́ pa àwọn kan, kẹ́ ṣíjú àánú wọ̀ wọn kan, kẹ́ gbowó lọ́wọ́ wọn, tó bá ti lọ́wọ́ wọn máa kírun. Nǹkan yẹn lè ṣe rí pé àwọn kí lẹ sọ?
Níbo ló ti sọ pé ẹ jí wọn gbé, ẹ gbowó lọ́wọ́ wọn?
Ok, so MSL fún wọn ní Quran, Muslim ni wọn, torí Allah àti Muhammadu jàǹdùkú ayérayé ni wọn.
Nípa èyí tẹ́ sọ pé Quran ló sọ pé kí wọ́n mọ̀ pa ẹni tí ò bá ti ṣẹ̀sìn, pé ẹni tí ò bá ti ṣe Islam, pé kí wọ́n mọ̀ pa wọ́n.
Ẹ̀ka bí wàá ti bá yín gbé kan sí orí ẹ̀ka ìjà lọ, ẹ ṣe.
وإذا أنزل الأشهر الحرم فاقتلوا المشركين حيث وجدتموه وخذوهم وأسروهم واقعدوا لهم كل مرصد فإن تابوا وأقاموا الصلاة وآتوا الزكاة وخلوا سبيلهم إن الله غفور رحيم. Wọ́n sọ pé
Àmín, àmín náà yà Allah o.
Ní yàrá àmì.
Kì í ṣàdúrà, kò kì í ṣàdúrà. Ṣẹ́rí ṣẹ́rí ìwé yìí.
Bọ̀ wọ́n Kùránì náà ní àdúrà.
Bọ̀ ẹ máa ń kà fún wa lé kéwú, ṣe bẹ́ẹ̀ máa ń kà fún wa lé kéwú.
Wọ́n ládùúrà ní gbogbo ẹbí ká máa ṣáàmì.
Ẹ máa gbọ́ ṣẹ́rí, ẹ máa gbọ́ ṣẹ́rí Quran yìí, ṣẹ́rí Quran yìí kì í ṣe pé gbogbo nǹkan tó wà nù rẹ̀ ló jẹ́ àdúrà. Ó jẹ́ bí ìtọ́ka pé báyìí ìgbésí ayé yín o, báyìí lẹ ṣe lò ó, báyìí lẹ ṣe lò ó, báyìí lẹ ṣe lò ó. So kì í ṣe pé gbogbo nǹkan tó wá kà fún yẹn náà ni wọ́n máa ṣe àmì.
Ẹ bá wa tú ilé, ẹ bá wa tú àfa, ó yẹ ẹ bá wa tú.
Ó ní pé kí wọ́n pa àwọn tó bá jẹ́ pé ọ̀ṣẹbọ, àwọn tó bá jẹ́ mùṣírikù náà tí wọ́n bá ń ṣẹbọ. Àìsù wajadtumuhum, Títí tó yẹ pé wọ́n fi sọ pé kí ni àwọn gbà fọlọ́run, àwọn máa yọ sàká. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Tí wọ́n bá túbá.
Ṣàlàyé fún wa, ṣàlàyé.
Pé àwọn tí wọ́n bá jẹ́ mùṣírikù náà, tó bá jẹ́ pé ọ̀ṣẹbọ ni wọ́n lórí ilẹ̀ Ọlọ́run, tẹ́ pé the reason is that tí o bá ti ṣe Islam, o wá tún fẹ́ máa dún lé ayé, kí ló tún fẹ́ máa dúró ṣe lẹ́yìn tí yẹn bá ti gbọ́?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀yà.
Àpá so Ẹ̀yin náà sọ pé torí kò ṣe Islam, kí ló fẹ́ máa dúró ní ayé ṣe?
Ọ̀yà.
Ṣe rí ìdí tí wọ́n fi wá pa àwọn èèyàn tí wọ́n lọ? Ẹ dúró náà, ẹ rí ìdí tí wọ́n fi lọ pa àwọn tí wọ́n pa ní Eruku ní Kwara State? Torí àwọn yẹn ò ṣe Islam, tó ní Kìrìsìtẹ́nì lọ́wọ́n fẹ́ ṣe. Wọ́n dẹ̀ wọnú ilé ìjọsìn wọn, wọ́n dẹ̀ pa wọ́n bí ẹran. Òun náà lẹ́yìn náà sọ pé kí ló fẹ́ máa dúró ṣe ní ayé ìgbà tó ti ṣe Islam. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín pé gbogbo Muslim pátá ní jàǹdùkú. Èèyàn wa tí ò bá ti fi Islam múlẹ̀.
Ah, bàbá Rámídé, ẹ sọ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu yín.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Ẹ sọ wípé tó kí náà ṣe láyé tó ń bá ṣe Islam.
Ẹ ṣé pé tó bá ti ṣe Islam.
Ẹ dẹ̀ sọ ẹni sùúrù, ẹni sùúrù sà. Ẹ̀yin lẹ dẹ̀ sọ wípé nínú gbogbo ẹ̀sìn ni jàǹdùkú wà, ìpẹ́sìn wà nínú jàǹdùkú wà nínú Islam. Jàǹdùkú kí ni ká pè yín? Orúkọ wo ni ká pè yín báyìí? Tí igi jàǹdùkú làgbà ló yẹ ká wá pè yín.
Ẹ wá gbọ́. Ẹ wá, ẹ gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Tí yín gan wá ju Boko Haram lọ pẹ̀lú ọ̀rọ̀ tó jáde láti yín.
Ẹ jẹ́ kí
Ó mì pé ẹ lè jíṣẹ́ Allah. Bàbá mi, yín tẹ́ sọ yìí dájúdájú ẹ lè follow irú nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ẹ jẹ́ kí n
Bàbá mi, ẹ hold on sir, one minute.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n
Nǹkan tá à ń sọ ẹ hold on sir, bàbá mi, one minute, ẹ jọ. Nǹkan tá à ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá náà nìyẹn wípé ẹ má trust mùsùlùmí Yorùbá. Àyè tí ó gbà wọ́n, tẹ́ bá rí tí gbogbo wọn dákẹ́, tẹ́ rò pé wọn ò mọ nǹkan kan, ìtorí páyé ò tí ì gbà wọ́n ni, ọwọ́ wọn ò tí ì ba èkú dání, òun ni ò jẹ́ kán lè béèrè ikú tó pa bàbá wọn. Gbogbo wọn tẹ́ rí tán dákẹ́ sáàrin wáyé, ẹ jẹ́ kí wàhálà dé, wọ́n máa máa pa àwọn mùsùlùmí Yorùbá, máa máa pa àwa tá a jẹ́ ọmọ Yorùbá tá a kì í ṣe ẹ̀sìn Islam ni. Òun náà another evidence náà lẹ ti gbọ́ yìí lálẹ́ yìí. Ẹgbọ́n sókè, ẹ ṣeun.
Hello. Ẹ ṣe máa gbọ́. Ṣe rí ìdí tó yẹ jẹ́ kí mi sọ pé ṣe rí àwọn tí wọ́n sọ tí wọ́n ń pààyàn yẹn, àwọn ń ṣe lọ́wọ́ ara wọn ni.
Pẹ̀lú ọ̀rọ̀
Islam, ṣẹ̀ríà wà fún pé tí wọ́n bá gba, tí ṣẹ̀ríà bá wọ Nàìjíríà nísìnyí àbí tàbí orílẹ̀-èdè tàwa yìí, tí ṣẹ̀ríà bá wà ńbẹ̀, ó ti láwọn kan tí wọ́n gbé kalẹ̀ bí adájọ́. Kì í ṣe pé èmi nìkan dìde pé nǹkan lọ pa lágbájá, bẹ́ẹ̀ kọ́. Ẹ̀sìn Islam kọ́ wa báwọn. Ṣùgbọ́n tá bá ti fẹ́nu kò sí ibìkan pé ìwọ yìí ò kì í ṣe mùsùlùmí, a sì sọ pé kò gba mùsùlùmí, ó sọ pé ò lè ṣe mùsùlùmí, á pa ọ́ ni.
Mr. Aramide, ọmọ ìlú wo ni Mr. Aramide?
Ọ̀yọ́, Ọ̀yọ́ ni mí.
Ibo lọ́yọ̀ọ́?
Jóbélé, Jóbélé.
Ṣé Yorùbá ni yín àbí ọmọ Fúlàní tí wọ́n kàn bí sí ibẹ̀?
Yorùbá ni mí, Yorùbá ni mí.
Àbí ẹgbẹ́ Fúlàní tí wọ́n bí sí ibẹ̀?
Kí la gbọ́ yín ṣẹlẹ̀
Hmm?
Ẹ lè kí oríkì yín, ẹ kí oríkì yín kàrá rí dájú pé Yorùbá ni.
Àmì Yorùbá ni mí.
Ẹ jọ.
Ah, ṣe sáré pé Yorùbá ni mò ń sọ.
Ẹ náà, àìmọye fún mọ́là àti Fúlàní tó ń gbọ́ Yorùbá, tó ń sọ Yorùbá. Ṣé lè kí oríkì yín ká fi rí àrídájú pé Yorùbá ni?
Ah, mi lè kí o.
Ok, ẹ lè ṣe lè kí oríkì agboolé yín? Èwo lẹ wá lè ṣe?
Mi lè kí sẹ́, mi lè kí kankan mọ́.
So ẹni sùn kan ló máa béèrè lọ́wọ́ yín ni pé ṣé ilé kéwú ni wọ́n ti kọ́ yín lọ́wọ́ kìíní nígbà tẹ́ kéré ni àbí nígbà tẹ́ dàgbà lẹ́yìn náà fi lọ́kàn yín fi le pé ẹ máa pa àwọn ẹni náà tí wọ́n bá ti ṣe Ìsìlámù? Ṣé ilé kéwú ló ti kọ́ yín àbí nígbà tẹ́ dàgbà lẹ́ ti mọ̀?
Ẹ máa gbọ́.
Ẹni sùn, ẹjọ́, mo fẹ́ fi ṣe ọgbọ́n fún àwọn tó wà nílé kémi náà lè kọ́ ẹ̀kọ́ látara yín.
Mo ti ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ kan ṣáájú.
Ṣé ilé kéwú ni wọ́n ti kọ́ yín àbí nígbà tẹ́ dàgbà lẹ́ mọ̀?
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣé mo pé mo sọ nísìnyí pé tó wáyé pé ṣẹ̀ríà wà, nǹkan tí ṣẹ̀ríà sọ nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí ò ti sí ṣẹ̀ríà, gbogbo àwọn tí wọ́n lọ ń pààyàn yẹn, wọ́n lọ ń dájọ́ lọ́wọ́ ara wọn ni. Ìdájọ́ ọwọ́ ara wọn lélẹ́yìn yẹn. So nǹkan tí mi lè sọ sí, tí mo lè sọ sáàrin yẹn ni.
Ẹ wá ní Sùúrù sẹ̀ríà yẹn ó ti tó gbà ó tó ti ń retí sẹ̀ríà, ó tó gbà ó ti ń retí sẹ̀ríà yẹn ńlẹ̀ Yorùbá?
Kí lẹ̀ rí wípé ṣẹ̀ríà
Ẹ́
Kí lẹ̀ rí wípé ṣẹ̀ríà pé kí lẹ̀ mean by ṣẹ̀ríà? Kí lẹ̀ rí wípé nǹkan kan gbọ́dọ̀ wà tó jẹ́ ṣẹ̀ríà kan tó lè lò dájọ́?
Ṣẹ̀ríà ni pé òfin àti ìlànà tí Islam gbé kalẹ̀. Bíi pé nísìnyí, ẹni tó bá ti jalè, wọ́n sọ pé ẹni tó bá ti jalè, wọ́n máa gé lọ́wọ́.
Kí lẹ̀ rí?
Ẹni tó bá ṣe ṣìnà, wọ́n lẹ̀ lóko pa.
Ok, ẹni tó bá wá ṣe zina sìn, tí ẹnì kan bá wá, táwọn ará àdúgbò kan bá rí pé ẹni yìí ṣe zina, tó dẹ̀ jẹ́ pé ará àdúgbò yẹn mùsùlùmí ni wọ́n, so wọ́n wá lọ lẹ́ni yẹn lókò pa. Ẹ̀ understand? Ṣé bọ́n ṣe ṣe yẹn kò dáa ni?
Wọ́n lẹ̀ lóko pa tó wáyé pé ṣẹ̀ríà ẹ́.
Ṣé nǹkan bá ṣe ṣe yẹn ò dáa ni sẹ́? Àwọn ará àdúgbò wa yìí sìn, mùsùlùmí ni so ẹnìkan wá ṣe zina ládùúgbò.
Ṣé ìgbà tí ò ti sí ṣẹ̀ríà.
Wọ́n wá bẹ̀rẹ̀ pé kí wá lẹ̀ rí?
Àgbọ̀nta ẹ̀jọ̀.
Kí lẹ̀ rí?
Mo ń dá yín lóhùn.
Ọ̀dọ̀ sọ wọ́n ní kí ni kí ni ẹ̀rí pé tí wọ́n bá tó lo ṣẹ̀ríà ni wọ́n tó lè máa pa àwọn tí wọ́n ṣe Muslim, bí wọ́n ṣe lọ ń pa àwọn èèyàn yẹn?
Ẹ náà mo sọ, mo ní kí ni ẹ̀rí?
Wọ́n níṣẹ́ lẹ́rìí fún.
No, ẹ bó ti wà nù ṣẹ̀ríà nìyẹn. Bó ti wà
No, ẹ
Ẹ fi
nù Islam, bó ti wà nù òfin Islam.
wọ́n ní wọ́n ní wọ́n ní báyìí sí àwọn tó wá lọ pààyàn.
Torí bẹ́ẹ̀ kì í ṣe Islam bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n láwọn tó wá lọ ń pààyàn tí wọ́n àwọn tí Muslim tó lọ ń pa àwọn tí wọ́n ṣe Islam sí, ẹ̀rí wo ni ṣẹ̀ríà sọ pé torí ṣẹ̀ríà ò tí ì bẹ̀rẹ̀, wọn gbọ́dọ̀ lọ pààyàn? Ṣẹlẹ́rìí?
Kò kí ń ṣe ṣẹ̀ríà làwọn ń lò báwọn.
Kí wàá ni wọ́n ń lò? Ṣèbí ìlànà ẹ̀mọ́dé, ṣé Kúránì náà ni wọ́n ń tẹ̀lé ni àbí kí ni wọ́n ń lò?
Àwọn ń lò dájọ́ wọ ara wọn. Ìdájọ́ wọ ara wọn ni wọ́n ń lò.
Báwo lè dájọ́ ẹni sọ báwo lè jẹ́ ìdájọ́ ara wọn? Ṣẹ̀ríà náà ló ní kí wọ́n pa àwọn tí wọ́n ń ṣe Muslim, kí wọ́n dẹ̀ jí wọn gbé, kó gba owó lọ́wọ́ wọn, kó lọ dúró dè wọ́n ní gbogbo ìlú wa gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ń sìn.
Ẹ máa gbọ́ ṣẹ́rí
So Mr. Ramide, ẹ má bínú, ẹ jẹ́ nǹkan lọ́wọ́ yín, Mr.
Ẹ máa gbọ́ ṣẹ́rí
Ramide, ẹni sọ̀rọ̀ tó bá ti wá gbé ṣẹ̀ríà délẹ̀ Yorùbá, tó ti gbé ṣẹ̀ríà délẹ̀ Yorùbá, Muslim wà lẹ́yìn sìn, ẹ̀yin Muslim, ìmọ̀ọ́mù yín wá pàṣẹ pé kẹ́ pa gbogbo àwọn tí ò ṣe Islam, ìjẹ́sẹ́ yìí náà máa pààyàn?
Ọ̀yà ọ̀yà ọ̀yà. Ah, èmi ò lè pààyàn.
Ṣe mọ̀ pé ní tó bá ṣe jihad, ó ní ládá lọ́dọ̀ Allah.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́, ṣe mọ̀ pé ní tó bá ṣe jihad, ó ní ládá lọ́dọ̀ Allah.
Ẹ máa ẹ tó bá jihad.
Ṣe ẹ dúró náà, ẹ dúró náà, ṣe máa pààyàn àbí ò ní pààyàn? Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́, ṣe rí ọ̀rọ̀ pípààyàn tẹ́ sọ yẹn, kì í ṣe pé yẹn kàn máa pààyàn bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Irú nísìnyí ṣe rí the reason why
Òun náà ni wọ́n ti ṣe, ẹ máa gbọ́, wọ́n ti ṣe fatwa, ẹ máa gbọ́, ìmọ̀ọ́mù ti ṣe fatwa, ẹni sọ ìmọ̀ọ́mù ti ṣe fatwa, ó ti ní jihad ti yá, gbogbo wọn tí ò ṣe Islam kẹlọ́ máa pa wọn. Mò ń bèèrè, sẹ́yìn náà máa kópa ń bẹ̀?
Ẹ kí wá sí wọ́n fààyàn kalẹ̀ ni, wọ́n fààyàn kalẹ̀ pé tó ẹni báyìí òun la fi kalẹ̀ pé àwọn tí ò bá pa.
Ok, ó yá, wọn tó bá wá fà yín kalẹ̀ pé ẹ̀yin ẹ̀ máa tó bá fà yín kalẹ̀ pé lọ́dọ̀ yín o, ẹ̀yin ni wọ́n fà kalẹ̀ lọ́dọ̀ nílùú yín, ṣe máa ṣe jihad àbí ẹni ṣe? Wọ́n lè ka fatwa, ìmọ̀ọ́mù tí wọ́n ti kírun tán, wọ́n ló yá, bismillah, ṣe máa ṣe jihad àbí ẹni ṣe?
Ẹ̀ tó wáyé pé sẹ̀rí àyẹn ti dénà, tí sẹ̀rí àyẹn bá ti kọ́ yá dénà, ẹ̀ máa ṣe wá dáhùn
Ẹ̀ tó ti dé, ẹ̀ ṣe máa ṣe ẹ? No, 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 ẹ máa dáhùn náà. Wọ́n ti wọ́n ti pààyàn ní ẹni sùn wọ́n, ok, ẹ jẹ́ ṣe báyìí, wọ́n ti pààyàn ní Kwara, wọ́n ti pààyàn lóńdó, ẹ̀yin sọ pé tó bá dé, ṣe máa ṣe àbẹ́ni ṣe?
Àní ẹ jẹ́ Àní kò kí ń ṣe sẹ̀ríà làwọn lò yẹn.
Tó wà ní wọ́n ń lò.
Wọ́n lò dájọ́ wa ara wọn ni, torí Alukuran sọ fún wa pé wala tulqu bi aydikum ila tahluka wa ahsinu inna Allaha yuhibbul muhsinin.
So ok.
Ó ní ẹ má fi ọwọ́ ara yín, ẹ má fi para yín. Ó tún sọ ń bò mí ṣe rí èyí tẹ̀yìn rí náà lẹ́gbẹ́ wá pé wọ́n ní ẹ má para yín. Ibi tó sọ pé ẹ má para yín, ẹ rí eléyàn náà, kílódé gbé wá.
Àwọn Muslim ló ń sọ ń bíbẹ̀ yẹn náà, ṣe ti gbàgbé ni? Ó dẹ̀ ní Muslim tẹ́ bá máa pa yìí tó bá fi Islam múlẹ̀, ṣe ti gbàgbé? Àbí tó bá ṣèṣe tó bá mọ̀ọ́mọ̀ pààyàn, ṣe ti gbàgbé pààtà wà ń bí ọmọ Kùránì ni? Ṣe rò pé ẹni tí òkè wúlẹ̀ ń bá sọ̀rọ̀?
Pé báwo lẹ sọ? Àti ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò clear sí.
Ah, ẹ mọ̀ pé wọ́n sọ pé Kò clear sí yín. Ibi tó ti sọ pé kẹ́ má pààyàn, ó ní kẹ́ má dédé pa mùsùlùmí ara yín, àyàfi mùsùlùmí tó bá fi Islam múlẹ̀, ti gbàgbé?
Ẹ̀ lóòótọ́ ni.
Ah, ah, gbogbo àtàwọn àmì la kéwù, gbogbo àtàwọn àmì, kò sẹ́ni tí òkè wọn, gbogbo àwọn tó wà ń bíbá.
Kó dáhùn béèrè yín yẹn sẹ́, àní ká gbà pé
So tí wọ́n bá ti bẹ̀rẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ òfin ṣẹ̀ríà, wọ́n ti wá ń lo ṣẹ̀ríà, wọ́n wá ní wọ́n ti ṣe fatuwa pé ẹ lọ́ máa ṣe jìyà, ṣe máa lọ pààyàn? Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín, ká gbọ́ tiyín.
Bọ̀ kò tí ì sí sẹ́rí àyẹn báyìí yẹn, pé kò tí ì sí sẹ́rí àyẹn báyìí.
No, ẹ ní sùúrù, wọ́n ti wá ń lò, ṣe máa lọ, ṣe máa lọ?
Ṣé mo máa lọ báwo?
Ṣẹ́yìn ṣe máa lọ pààyàn, ṣe máa jáde fún jihad?
Tí Sultan Sokoto bá
Òun náà ló lórí wọn. So tí tó gbé máìkì lẹ̀, so Mr. Ramide, Mr. Ramide, tọmọ yín ò bá ṣe Islam mọ́ àtìyàwó yín mọ́ àwọn ẹbí yín, tí ṣẹ̀ríà dẹ̀ ti wá wà, ṣe máa pa wọn? Torí ẹ sọ ń sọ pé ẹ wọ́n pa wọn náà, sọ mo fẹ́ gbọ́ tọ̀dọ̀ tí yín gangan.
Kò sí báwọn mi ò ṣe ní ṣe Islam ní ìgbàdúrà rẹ̀.
No, tó bá wá lóhùn ò ṣe, tó bá ti wá lóhùn ò ṣe, ó ti wá lóhùn ò ṣe, ṣe máa pa?
Kò lè possible sí.
Kò lè possible. So ẹ jẹ́ ń gbé máìkì lẹ̀, àfáà Malik, ẹ lè bá wọn sọ̀rọ̀ lọ àbí?
Mr. Aramide, Mr. Aramide, ẹ má bínú, ẹ má bínú.
Tó jẹ́ pé kò lè
Ṣé mọ̀ pé Kúránì, bàbá Malik, wọn gbọ́sà. Ṣé mọ̀ pé Kúránì ní wàtújà ìlú náà fi sabilillahi bí amwalikum wa anfusikum? Ó ní ẹ̀mí yín àtowó yín fi jagun sójú ọ̀nà ènìyàn lọ́ọ́ fi ṣe jihad.
Lójú ọ̀nà Ọlọ́run.
Ẹ̀hẹ́n, tó bá sójú ọ̀nà àlá, tó bá wá dásìkò yẹn, ẹ̀mí tí ẹ bàbá olówó Èkó ń béèrè ni pé tó bá tásìkò yẹn tí wọ́n wá yàn yín nínú àwọn tí wọ́n máa yàn gẹ́gẹ́ bí mùsùlùmí tó mọ̀ pé ó gbà Islam dáadáa, tó yàn yín sí department pé àwọn tó máa máa pa àwọn tí wọn ò ṣe Islam lélẹ̀ tẹ tí kéwúdẹ̀ yé yín, tí gbogbo nǹkan yé yín, so ṣé ẹ ní lè ṣiṣẹ́ yẹn ni àbí kí lẹ̀ ń sọ? Tí jihad, tí sẹ́rí àti everything ti wà, so ṣé ẹ máa lè ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí àbẹ́ ẹ̀ ní lè ṣe?
Bẹ́ẹ̀ni, tó wáyé pé wọ́n bá fà mí kalẹ̀, tó wáyé pé wọ́n fà mí kalẹ̀ ni.
So bá fà yín kalẹ̀ sí agbègbè pé ẹ̀yin àtẹnìkan o, bóyá ẹ̀yin àtẹnìkan ni kẹ́ máa pa gbogbo àwọn tó bá ti mú wá, ṣe mọ̀ pé àwọn máa lọ mú wọn wá ni pé gbogbo àwọn tó bá ti mú wá sọ́dọ̀ yẹn ni kẹ́ máa pa wọ́n, ẹ máa ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Ok. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe mọ̀ pé kò sí tí Allah ò lè ṣe? Ẹ mọ̀ pé Allah sọ níbì kan náà pé ẹni tó bá máa ṣe tòun, òun ti mọ̀, ẹni tí ò ní ṣe, òun ti mọ̀, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ok, kákan wọn ẹ̀zámù pé ìyá tó bíyàn, ẹ mọ̀ kò sí tí ó lè ṣẹlẹ̀, á lè ro aláàpín o. Bí èèyàn bá sọ pé ìyá àwọn ò lè, ẹ má gbọ́, ẹ má gbọ́, bí èèyàn bá sọ pé ẹnìkan ò lè ṣe kankan, ó ro aláàpín nìyẹn. Káwá ẹ̀zámù pé ìyá tó bíyàn, Ó wá lóun ò ṣe Islam yẹn mọ́. Àsìkò jihad dé la wà. Ẹ jọ, wọ́n dẹ̀ ní ẹni tí ò bá ti ṣe Islam kápá. Ẹ wá láǹfààní pé ilẹ̀ wà ní àyè yẹn tí wọ́n kó wọ́n wá mú ìyá yẹn wá bá yẹn. Ṣé kejì yẹn lẹ máa ní kó pa ní àbẹ́yìn gangan? Gẹ́gẹ́ bíi pé jihad lẹ ṣe, ẹ mọ̀ kó jù náà everybody máa wà kó ní kó kún rẹ aláàlẹ́ everybody ń ṣiṣẹ́ fún.
Ṣe rí nípa ìtẹ́sọ yẹn tẹ́sọ tán nísìnyí, ṣe rí Islam yẹn, ẹ̀sìn tó yẹ pé ó clear dáadáa, tó sì jẹ́ pé ní gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nílé ayé yìí, kò sí nǹkan tí ò ti sọ sí. Ṣe understand?
Kí ló clear ń bẹ̀? Ẹni sùúrù.
Ẹ mọ gbọ́.
Ẹ máa ṣèdájọ́ yẹn, wọ́n ní ṣe máa pa wọ́n, ẹ sọ fún wa náà.
Mo fẹ́ mú àyà kan wá.
Ẹ ti sọ nísìnyí pé ẹ ẹ máa gbọ́, ẹ ti sọ nísìnyí, ẹni sùúrù Arámidé, ẹ ti sọ nísìnyí pé ẹ máa pa gbogbo ẹni tí wọ́n bá mú wá sọ́dọ̀ yín tó bá jẹ́ pé wọ́n yàn yín síbẹ̀.
Mo fẹ́ mú àyà kan wá.
Mo examine pé ká ní mọ̀mọ́ yín náà, Allah ó yí mọ̀mọ́ yín lọ́kàn padà, kò ṣẹ̀sìn yẹn mọ́, mọ̀mọ́ yín náà wá wà nínú ẹni tán dákúnlẹ̀ níwájú yín pé tọ̀ wọ́n wá pé Arámidé òun ni ó wà ní jihadi, òun àti kejì ẹ̀ ló wà ní jihadi ká máa pààyàn, iṣẹ́ tiẹ̀ ni àwọn náà ń pààyàn fàlà tí ìyá ẹ̀dẹ̀ ń wò ya yín báyìí bó ti kúnlẹ̀ báyìí, ṣé ẹ pa gẹ́gẹ́ bíi pé ẹ mọ̀ pé Allah ju gbogbo nǹkan lọ ṣá bẹ́ẹ̀ bá lẹ̀ Ẹ mọ̀ pé ẹ̀yin náà tún ti ṣe ẹbọ báyìí tí ẹ tẹ̀lé tà lánàá.
Bẹ́ẹ̀ni. Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ níbi tẹ́ sọ̀rọ̀ dín yẹn, àyá Al-Qur'an kan wá tó sọ pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu
Wákọ̀dọ́rọ̀ búkà yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wákọ̀dọ́rọ̀ búkà, ìyá yín tó bá jẹ́ mùsùlùmí ni o, torí verse mi wà tó sọ pé walau kana aba'akum wa ummahatukum, kódà kó jẹ́ ìyá yín àbí bàbá yín ni ò ṣe Islam, ẹ má bá aṣọ, ẹ má súnmọ́, ẹ má bá aṣọ rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Rárá, ẹ gbọ́. Ṣe rí àyà tí mo fẹ́ kà tẹ́ sọ pé bẹ́ẹ̀ kọ́ yẹn, ẹ̀ ń lọ, ó wá sọ pé tó bá jẹ́ pé àwọn bàbá yín o àbí ìyá yín wọ́n ń ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sí tiyín, alla tushrika bihi shay'an wa bil walidayni ihsana, pé bóyá wọ́n ń ṣe ẹ̀sìn míì, Ọlọ́run ní pé ẹ̀yin ṣe dáadáa sí wọn, pé kì í sì wọ́n ló dájọ́ àárín yẹn.
Rárá, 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 verse tẹ kà yẹn gbé jáde.
Ẹ mú àyà yẹn wá, àyà wo ló ti sọ bẹ́ẹ̀? Ẹ fún wa láyà yẹn, àyà wo ló sọ bẹ́ẹ̀?
Wákọ̀dọ́rọ̀
Arámidé, ẹ fún wa láyà náà tó ní ti yẹ
búkà látàbùdó ilá ìyá wa bil walidayni ihsana ló wà ń bẹ̀ bọ̀ ẹ mú ti yín wá.
Ẹ fún wa ní àyà yìí kàkà, ẹ ṣe.
Ẹ jẹ́ kí n bá yín, ṣé mo lè bá yín wò wá?
Ẹ bá wa wò, ẹ ṣe.
Okay.
Àti dáràn, àti dáràn, àti dáràn nílẹ̀ lẹ́yìn.
Ọlọ́run bá ń gbọ́, àti dáràn. Ìwọ lọ. Hi.
Àti ṣẹ̀sìn gbà.
Ṣé lẹ́yìn tẹ́yìn kọ́ ọmọ yín lọ lé kéwú, gbogbo nǹkan tó ń kọ́ ọmọ yín rèé o, tó bá dìgbà yẹn. Ga o.
Wọ́n ní ṣéwù, gbogbo nǹkan ìmọ̀ nìyẹn, àwọn ọmọ tán kọ́ nìyẹn tó fi ń pè wọ́n ní ṣéwù. Ọmọ yín bá ti di ṣéwù ńlá tẹ́ ṣe wàlímọ̀ fún gbogbo ohun tó wà lórí ẹ̀, ẹ ti ba ayé ọmọ jẹ́ ló ń jẹ́ báyẹn. Ẹ rí nǹkan báwọn. So ọ̀rọ̀ kan, ẹnìkan sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, in fact ó bá nǹkan tó ti wà nínú mi mu. Òun ni pé gbogbo mùsùlùmí, kò sí mùsùlùmí kan tó save. Ẹni tó bá sì ń claim Islam tó sì gbà pé Allah Muhammadu lòun máa tẹ̀lé Islam dẹ̀ ló kò ṣeé fọkàn tán. Mùsùlùmí tí ó pààyàn kèrò wò bán ni o, bó ṣe jẹ́ nu.
Mùsùlùmí tí ó pààyàn kò rówó ìbọn ni.
Àti opportunity bá yọ, ó máa pààyàn náà.
Ẹ máa ń tẹ̀sí ẹ káwọn ọmọ akéwù tọrọ tó wà lórí online bọ́yìí máa ń ṣe tó bá rí wa, ṣé ìwé tó bá rí ìbọn tó bá rí wọn nípa wa ni àtọ́ máa gba aládá lọ́dọ̀ àlá wọ́n ṣe bàjẹ́.
Olówó Èkó, ìgbà tí Quran 9111 tiẹ̀ ti sọ wípé kán ti fi ẹ̀mí wọn àti dúkìá wọn ṣe pàṣípààrọ̀ àlùjọ náà, kán máa pààyàn, kán yàn máa pa wọ́n, pé tiwọn ni Allah wà, tiwọn níjọba Allah wà fún, kí ló tún wá kù? Ẹ̀yin ọmọ Yorùbá, tí o bá ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́ tó bá fọkàn tán, kódà má bàa àti má bàa jẹun mọ́, wọ́n lè kò sí tán lè ṣe fún yàn. Gbogbo yín tẹ́ máa sọ pé alárìnkan là ń sìn, alárìnkan là ń sìn, tó lọ ní mùsùlùmí ní ọ̀rẹ́ tó lọ fọkàn tán, ah, ó ṣe àgbá kan nìyẹn o. Pẹ̀lú gbogbo tẹ́yìn tá à ń gbé àti gbogbo ẹ̀yin tẹ́ ṣe nǹkan ọmọ yín lọ lé kéwú, èpè kọ́ ẹ̀ lè jèrè wọn. Ọ ní ọ̀bọ òǹjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ prógráàmù wa, tó o dẹ̀ sì ń kó ọmọ ẹ, tó o dẹ̀ sì ń jẹ́ kó ọmọ ẹ lọ lé kéwú, o ò lè jèrè wọn. Mọ́kàn kúrò bẹ̀, mọ́kàn kúrò bẹ̀.
Ìyá mi, ẹ wo, ẹ ẹ parọ́. Ó ní issue kan tó ṣẹlẹ̀ ní last week. Ẹnì yẹn ọ̀rẹ́ mi ni, but èmi ò mọ̀ pé bó ṣe gba wèrè mẹ́sìn nìyẹn. Last week yẹn náà ni mo stop any conversation between us. Ó wá ṣàwà ń sọ àwọn ọ̀rọ̀ kan wípé ọmọ òun, òun ò lè jẹ́ kọ́mọ òun lọ sí ọ̀dọ̀ ẹni tí òun ṣe Muslim. Mo wá wò, mo wá ní jọ nítorí Ọlọ́run, but ó láwọn ọ̀rẹ́ tó yẹ pé wọ́n jẹ́ Christian náà. Ó lóun ní nà pé but kò deep. Mo ní, ah, but ẹ má jọ ń jáde o, ẹ má jọ ń jókòó, ẹ má jọ ń ṣe wípé ń jẹun. Ó ní ẹ pé ṣèbí òun kàn ń ṣe yẹn ni. Mo wá béèrè lọ́wọ́ ẹ, mo ní but tí any opportunity bá ń bọ̀, bóyá owó kan, bóyá opportunity kan tó máa yẹ kó rí owó ó ń bọ̀ látọ̀dọ̀ wọn, ṣé wàá gbà? Ó lóun á gbà, of course. Ó ní ṣe opportunity ni bí mo ṣe ń wò lélẹ̀. Mo ní so lẹ́yìn opportunity yẹn, kí ló máa kù? Ó ní lẹ́yìn opportunity kò sí anything mọ́ láàrin wọn.
Bí mo ṣe
Ìyá mi, ẹ jẹ́ kí ẹ jẹ́ nǹkan tí ṣẹ́rí tó tẹ́ni yẹn sọ yẹn.
Nǹkan tí tẹ́ni yẹn sọ yẹn Ó ẹ mú Ṣẹ́rí tẹ́ni yẹn sọ, bí Allah ṣe sọ fún wọn nìyẹn, kó máa tàn yín.
Ó ẹ mú bàbá yìí.
Ìyá mi, Allah sọ fún àwọn mùsùlùmí pé wọ́n ní ààyè láti máa tàn yàn. So gbogbo tẹ́ bá ti rí tó ń ṣe, inú Quran ló wà. Tẹ́ bá wo Quran 5 aya 51, ó ní ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má ṣe mú Christian àti àwọn Jew ní ọ̀rẹ́ òtítọ́. Ó nítorí aláṣìṣe ni wọ́n, lẹ́nu tó bá ti bá wọn ṣe ohun, ó ti já aláṣìṣe bíi tiwọn. Tẹ́ bá wo Quran 9:29 tí bàbá wa kà láìpẹ́ yìí, ó kọ síbó ní ẹ máa gbógun ti àwọn tí wọ́n ṣe ti Islam, tí wọ́n dẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ ànábì. So ìyá mi, ẹni tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn, ó ń follow Quran, Quran dẹ̀ yé dáadáa. Gbogbo ohun tó ń bá yín ṣe, nítorí pé wọ́n fẹ́ jẹ àǹfààní ọ̀rẹ́ ojú. Allah sọ wípé ẹ Quran 5, Quran 25 aya 5, ó sọ fún wọn nínú Quran yẹn wípé kí wọ́n máa tàn ẹ̀yin mùsùlùmí, pé wọ́n lè máa tàn yín láti fi gba nǹkan tó bá fẹ́ gbalẹ̀. Wọ́n lè máa lo tàkíà fún yín, kó máa fọgbọ́n tàn yín, kó máa fọgbọ́n tàn yín láti gba nǹkan táwọn fẹ́ gbà. So ṣẹ́rọ̀ rẹ̀ yín yẹn mà, ó ń follow Quran bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin ní kẹ́ ẹ fọkàn tán, ikú pa tíyín bá yín.
Mo fẹ́ ṣàfikún ìjọba sọ̀rọ̀.
Ẹgbọ́n
Bàbá mi ancestors.
Mo ṣe ti gbọ́ gbogbo kíní ẹ̀ báyìí, mo kàn sọ fún straight.
Ẹgbọ́n sókè.
Mo ní I don't make friends with people like you, and I end that relationship.
Ìyá ẹ Fabos, ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn mùsùlùmí gbà pé àwọn làwọn nílẹ̀, àwọn láyé, ẹ ti understand? So ṣe rí tí Christian, tí mùsùlùmí bá sọ fún yín pé anything tí Christian tàbí ẹni tí ò kí ń ṣe mùsùlùmí bá fóun, òun máa gbà, even kóun máa bá aṣọ ta tàbí tóun lè rí dúkìá rẹ̀ kan kóun kò ṣebí Muhammadu náà máa ń gba gọ̀nímọ̀, ṣebí Muhammadu máa ń lọ kógun jà àwọn èèyàn tí wọ́n dẹ̀ máa kó wọn lẹ́rú, kó wọn lẹ́rú, ẹ understand? So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Wọ́n believe pé àwọn làwọn láyé. Irú ẹ̀ náà ni irú àwọn àyà tó wà nínú Suratu Maryam. So tálà sọ wípé inna nahnu narithul arda wa man alayha wa ilayna yurja'un. Àwa la nílẹ̀, ẹ understand? So Allah ní àwa la jogún lẹ̀ àti gbogbo nǹkan tó ń bẹ lórí ẹ̀. So Islam kọ́ àwọn mùsùlùmí kí wọ́n believe, kí wọ́n ní confidence nínú ara wọn, kí wọ́n dẹ̀ ní boldness wípé gbogbo ibi táwọn bá dé lórílẹ̀ ayé, àwọn làwọn ní. Ìdí nìyẹn tó fi jẹ́ sí pé dúkìá yín, ẹ̀tọ́ ló jẹ́ fún wọn láti gbà á. So even kí wọ́n kórìíra yín tí wọ́n dẹ̀ fẹ́ gbóhùn yín rárá. Ṣé ọ̀rọ̀ mi clear? So àfikún tèmi nìyẹn.
Láti ẹ̀kan yẹn, orí dẹ̀ ń fọ́ mi, orí ń fọ́ mi gan ni.
Arámidé mà ti lọ.
Màmí, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀ pé àánú la rí gbà? Nǹkan kan ló ń kó sí àwọn ọmọ yìí nínú pẹ̀lú ohun tó ń sọ jáde, wọn kì í sọ jáde. Ibo la fẹ́ gbélé ìkànnì Yorùbá? Ẹ Abbas wo ni brọ́dà mi?
Ọ̀yà, ó sọ pé
Mr. Faramide, verse wo ni verse náà?
Wà wá sọ ìnà lè sá ẹ jẹ́ nǹkan kẹ́ wá gbé wá, ẹ sáré, ẹ sáré ọmọkùnrin náà dáadáa.
Ẹ sọ afẹ́ bá yín gbé jáde, má ṣe ọ̀nà kan sọ́nà ms, ẹ bá mi gbé Quran jáde. Quran kí ni, Mr. Aramide? Ok, wọ́n fẹ́ wò lórí Google.
Mi ò wó lórí Google mú sọ yìí.
Quran kí ni? Ẹ má bínú, Quran kí ni?
Mo fẹ́ ka ẹ̀. Àyè jẹ́ kí n kà á fún yín, ẹ má wá gbé jáde.
No, ẹ gbìyànjú. Ok, yẹ kà náà, mo ti gbọ́.
Ẹ̀hẹ́, ó sọ pé wà wá sọ ìnà lè sá nàbí wà lìdé yìí àmàláti òun mòhú wà nínú àlà wàhánì wà àfisọ́ọ̀lù fi àmẹ́yìn àní ṣìkúrò lè wà lè dé yìí wà ilé kalimasir. Bó ti sọ nìyẹn.
Ẹ Quran kí ni?
Chapter wo? Quran kíni?
Ẹ mọ̀ pé gbogbo ara wa ń bì la mọ Quran dáadáa.
Ẹ jọ̀ọ́, bàbá wa ms, ẹ bá wo Quran 31:14, Quran 31:14.
Ṣóun ni ayàtọ̀ ká yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó dé ẹ̀wọ̀n Saramide, tí wọ́n bá gbé àdó olóró fún Mẹ́kà àbí ilẹ̀ Yorùbá, ibo lẹ máa jù sí?
Torí kí ni wọ́n fi gbé àdó lóró fún?
Ó nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ó jábọ́ látòkè. Sọ àwọn Amẹ́ríkà wá ní ẹ̀yìn ó jábọ́ sí. So wọ́n fún yín ní option méjì pé nínú Saudi àbílẹ̀ Yorùbá, ibo lẹ máa fẹ́ kó jábọ́ sí?
Imagination lásán lè tẹ̀sán yẹn.
No, ẹni ẹ ibo lẹ máa jẹ́ kó jábọ́ sí? Ẹ mọ̀ tẹ́ bá kàn sọ, ẹ mọ̀ kàn ṣe ẹ máa gbé ṣe bẹ́ẹ̀ lọ́mọ Yorùbá ni yín. So wọ́n ti gbé àdó olóró fẹ́ jábọ́, wọ́n wá ní kẹ́ mú ibìkan tẹ́ fẹ́ kó land sí. So ibo lẹ máa mú, ilẹ̀ Yorùbá ni àbí Saudi?
Ṣe àní ṣe bẹ́ẹ̀ nǹkan imagine, ẹ jẹ́ ká padà sí
No, ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Aramide, ẹ kàn tí ẹ dáhùn, ibo lẹ máa fẹ́ kó jábọ́ sí náà?
Ọ̀yà tí wọ́n bá fẹ́ yín, ibo lẹ́yìn máa sọ sí?
Mẹ́kà ní Saudi lọ́wọ́ kan, ṣé màmá ròyìn tó sọ ni? Ibo lẹ́yìn máa jẹ́ kó jábọ́ sí lọ́ba fún ẹ̀yìn?
Àwọn ò lè fẹ́ mi.
No, ibo lẹ́yìn, èmi ti ẹ ṣáà bí mi sáré sọ tèmi, ibo tó bá jẹ́ ẹ̀yìn wọn, ibo lẹ máa jẹ́ kó jábọ́ sí?
Àní wọn ò lè fẹ́ mi sẹ́. Ṣé wọn pé
Oríṣiríṣi ó yẹ káwọn tó bá yín gbáyà yẹn jáde, ó yá.
Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín.
Ẹ ní sùúrù, ẹ ka verse yẹn náà, ẹ ka verse.
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير.
So and we have commanded people to honor their parents. Their mothers bore them through hardship upon hardship and their wearing taking 2 years. So be grateful, me and your parents. To me is the final return.
Ẹ ibo ló ti wá sọ pé
Sọ pé tí wọ́n bá ṣe Muslim kan pọ́n wọn lé, ibo ló ti wá sọ?
Tó sọ pé náà bá ṣe Muslim.
Ṣé pé a ní kẹ́ gbé jáde ó ní kọ́ respect wọn, wọn bá ṣẹ̀sìn mi, òun dà, ibo ló wà?
Òun náà ló sọ láàrin yìí.
Kí ló sọ? Ṣé àṣì tó bá fẹ́ nípa bó ṣe bímọ kọ́ ló ń sọ bẹ́ẹ̀? Ṣé kò yẹ yín? Nípa bíbí ló ń sọ, nípa bíbí nínú ìrora jíjẹ múmu ló ń sọ ń bẹ̀ yẹn. Ẹ lè wá dàpọ̀ ní wọn lójú náà wọ́n táwọn abílà kéwù náà.
Kò mọ Quran ni, kì í ṣe verse tó fẹ́ lò lélẹ̀.
Ẹ gbà mí. Ẹ ṣé ẹ mọ̀ gbọ́ ṣé ẹ
Bí
kò sí verse tí mo fẹ́ mú wá lẹ mú wá. Ṣé ń gbọ́?
Ọ̀tọ̀ ní verse tó fẹ́ lò. Kùránì dáadáa ni mo mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Ẹ ti gbọ́.
Bàbá yìí.
Mi ò mọ Quran dáadáa.
Èmi ní ìbéèrè kan fara mi dé. Bẹ́ẹ̀ bá máa ní.
Brother Malik, Brother Malik, ẹ má lé ọmọ Kùránì dáadáa o. Èyí tó ti ka Kùránì débi pé òun lè pa èèyàn tó bá ti dásìkò tí òun ọmọ pààyàn. Ẹ mọ Kùránì tó bá. Kùránì ti yé ilé wà.
Nǹkan bá mi Mélòó làwa wá mọ̀?
Kùránì ti yé. Kùránì ṣebí.
Tó fẹ́ lò yẹn, verse yẹn ò gbé e. Mo kàn ń wò bá tẹ̀kọ̀ mú yẹn hà. Ọ̀tọ̀ ní verse yẹn kó lọ mú wá.
Brother Malik, ẹ Ṣebí kéwù 30 years lèmi ké kéwù kan mo tún ké lálẹ́ ìlara mi ń gbọ̀n yìí.
Mo ń gbọ́ yín.
So
So rí verse tẹ́ mú wá yìí, ṣe rí verse tẹ́ mú wá yìí, ṣe rí verse tẹ́ mú wá yìí, ṣé ń gbọ́?
Okay sir.
Ẹ gbé sí verse tó wà nísàlẹ̀ rẹ̀.
Okay sir. 31:15.
Kí ló ní kí n gbé wá? Wà ń bẹ̀.
So ibi tó ti sọ gangan ni.
Ó yẹ ká ẹ̀ka fún gbogbo.
Ó ní wa in jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmun fala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa wattabi sabila man anaba ilayya summa ilayya marji'ukum fa unabbi'ukum bima kuntum ta'malun. So, but if they pressure you to associate with me, tí wọ́n bá ní kẹ́ ṣẹbọ pẹ̀lú mi, what you have no knowledge of, nǹkan tẹ́ mọ̀ pa rẹ̀, do not obey them. Tó bá ní kẹ́ ṣẹbọ sí mi, táwọn òbí àwọn obìnrin tó bí tó bá ní kẹ́ ṣẹbọ sí mi, Ọlọ́run ọba ó ní ẹ gbọ́dọ̀ tẹ̀lé wọn o. So, and follow the way of those who turn to me, ẹ tẹ̀lé àwọn tó tẹ̀lé mi, then to me you will all return, and then I will inform you of what you used to do.
Ó yẹ ní sùúrù. Mo ń bọ̀, mo ń bọ̀, màmí ẹjọ, màmí ẹjọ, ẹmú ẹjọ màmí. Ẹ n tó wà níbí báyìí, ẹ jẹ́ kí n wá tutù. Mo ń bọ̀, ẹ jẹ́ n tutù. Ó yẹ mẹ́yẹn. Ó ní wa in jahadaka ala an tushrika bí ma laysa laka bihi ilmun. Ó ní nígbà tí wọ́n bá ń bẹ, tí wọ́n bá ń mú ẹ pé kó o wá ṣe ẹbọ ní ètò ṣe ìwọ fúnra ẹ ò dẹ̀ mùsùlùmí ní ẹ àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mo ń bọ̀ o. Ó ní Mo ń bọ̀, wait.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Aláàtú tí o mọ̀, má tẹ̀lé wọn, má tẹ̀lé wọn.
Wait, wait, má jẹ́ kí n tú ní ṣáà pè ní interrupt ẹ. Ó ní kankan tí mo fẹ́ fàyọ tí mo fẹ́ tú yín. Mute this man. Má interrupt, má bàa mi tún jẹ́ ń dá tún fúnra mi jọ. Fàlàtù tí ń wù mọ́, má tẹ̀lé àwọn méjèèjì. Wàsọ ibú wù mọ́ fi dúnìyà màrúfà, ṣùgbọ́n ìwọ̀nba dáadáa tó o bá lè ṣe sí wọn, ṣe sí wọn nínú ayé. Ó yé báyẹn. Ṣùgbọ́n níbi tí Allah ti tú dáadáa yẹn padà, wait o, ibi tó ti tú dáadáa yẹn padà, ó yé báyẹn, ó ní wà tẹ́bìn tẹ̀bí lamọ́n ànábà ìláyà. Ó yé báyẹn. Ó ní máa wá tẹ̀lé àwọn tí wọ́n bá tẹ̀lé mi àlá. Máa tẹ̀lé àwọn tó bá tẹ̀lé mi yẹn ni pé nígbà tó bá padà gbogbo tán, wait, nígbà tó bá dásìkò jihad tá à ń sọ yìí, bó tilẹ̀ ń kó
Tí wọ́n fẹ́ lọ pa wọn, àwọn ọdẹ tí ló yá ṣẹ́ẹ̀lì tẹ̀lé wọn ni nǹkan tí bẹ̀yẹn ń sọ nìyẹn.
Má tẹ̀lé ìyá rẹ o. Àwọn tó bá
Jihad tó wá bẹ̀rẹ̀, àwọn yẹn lè máa tẹ̀lé náà, ẹ̀ dẹ̀ lọ pa wọn.
Ó yẹ yín bẹ̀ yẹn. So that is the point tó wà bẹ̀ yẹn. Ó yẹ yín bẹ̀ wá tẹ̀bí mọ́n àràbà ìláyà, tẹ̀lé àwọn tó tẹ̀lé mi àlá níjọ́ tó bá dìbò tán. Wait, fìyà rẹ lè tẹ̀lé àwọn tó bá tẹ̀lé àlá. Ó yẹ yín bẹ̀ yẹn. Ó yẹ yín bẹ̀ yẹn láàmú ìjú òkun tó ọ̀dọ̀ mi lẹ̀ padà sí fáwọn náà bí òkun bímọ kún tó tàm, torí pé ìmọ̀ padà fún yín ní ìròyìn tẹ́ ẹ bá ṣe wá. Wait, dáadáa ò ní lè ṣe fún ìyá rẹ̀ tó dásìkò kú tó fi ìyá yẹn lẹ̀.
Ó yẹ mẹ́rin tó wá tẹ̀lé àwọn mùsùlùmí kan lọ tó láwọn yẹn làwọn ọmọ ìyá wọn.
Ṣe rí, ṣe ń gbọ́ ẹ̀lọ́, ṣe ń gbọ́ mi?
Jẹ́ pé al-muslim akhul muslim, al-muslim akhul muslim, mùsùlùmí ni ọmọ ìyá mùsùlùmí o.
Ṣe rí wọ́sọ́ Ṣe rí wọ́sọ́ híbù mọ́ fi dúníyà màrúfà, ṣe rí wọ́sọ́ híbù mọ́ fi dúníyà màrúfà pé gbogbo ọ̀nà tó bá wù kó fi ṣe dáadáa sí wọn nílé ayé ń bì pé
Ẹgbẹ́ kan ni Muhammadu sọ.
Tó bá jẹ́ Wait, tó bá jẹ́ pé gbogbo ọ̀nà, tó bá jẹ́ pé kò ní sọlá nínú, Allah ò tún ní sọ pé Allah ò tún ní padà dá padà pé wá tẹ̀bí sẹ̀bí làmọ́ ànábà ìláyà.
ọ̀ gbọ́dọ̀.
Ó yé báyìí. Kí ni òkè nígbà tó ti ní kó ṣe dáadáa fún wọn, kí ló dé tó tún lé ẹ padà kúrò lọ́dọ̀ òbí ẹ pé kó tó bá padà di tó bá padà tí gbó bá padà pín sí méjì, tó mọ pé ẹlẹ́bọ ni ó ń sọ bí ẹlẹ́bọ ni màmá tó ń sọ bí ìyá tó ń sọ bí ẹlẹ́bọ ni, tí gbó bá padà dá sí méjì, àwọn tó tẹ̀lé tèmi Allah ni ó tẹ̀lé, kì í ṣe ìyá rẹ̀, àbí kí ni?
Bọ̀ kò sọ pé ká má ṣe dáadáa sí wọn, ó yẹ kó sọ pé ká má ṣe dáadáa sí wọn.
Wait, ó yá nísìnyí, dáadáa wo la wá ṣe sí ìyá wa níbí báyìí? Báwo ni dáadáa yẹn ṣe tó tí ó wá dásìkò ogun tá a wá pílèsì ìyá wa sáàrin ẹlẹ́bọ, tá a wá dúró pé mùsùlùmí lọmọ ìyá mùsùlùmí láwọn?
Ẹ lè fún àfáà yìí ní 5822.
Just even to my own contribution to that place, according to the English version tó wà ní báyìí gan, it's not even saying that ká take care wọn. It's just saying keep their company. You can keep someone's company and you don't take care of that person.
English
Ó dáa, English ni àwa ń sọ. Kí ni tíyàn bá fẹ́ túmọ̀ ẹ̀, báà ni a ṣe túmọ̀ ẹ̀ ní English version?
The word ma'rufa òun làwọn fi túmọ̀ rẹ̀.
So Gbogbo ibi tí Allah bá
Alámìdé ṣe wà ń bẹ̀. Alámìdé.
Mo ń gbọ́ yín, bàbá yìí.
Èmi tẹ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni o, kò ń ṣe Quran verse o. Ṣé Ọ̀yọ́ ń bẹ̀rẹ̀ náà lẹ ti lọ sí ilé kéwú àbí níbo lẹ ti lọ sí ilé kéwú ọ̀run?
Àkókò ń ṣẹlẹ̀, mo ti lọ lé kéwú.
Níbo lẹ ti wá kéwú?
Ògbómọ̀ṣọ́ ni mo ti kéwú.
Àtàwá ni ṣáàkì ta ló dá lé kéwú yẹn rẹ̀?
Tó dá lé kéwú lẹ̀.
Ẹ ilé kéwú wo ni? Lórúkọ ilé kéwú yẹn àti pé ta ló ní ilé kéwú yẹn?
No, mi lè sọ orúkọ ilé kéwú tí mo ti kéwú fún yín, sí tó jẹ́ pé ẹ̀ ti.
No, èmi ò, ẹ mọ̀ kébìrì tí mo béèrè lọ́wọ́ yín, mi ò kó kùkù kà, mo kàn fẹ́ mọ̀ ni. Ṣe ẹ mọ̀ mo èmi ní ẹni sùúrù, ẹni sùúrù, ẹ sms ẹ ọ̀hún àti ẹsẹ̀ má bìí yàrá.
Wọn kì í ṣara wa o. Wọn kì í ṣara wa.
So èmi kàn fẹ́ mọ̀ yẹ mọ̀ ìyẹn máa ń kọ́ mọ̀ sí náà ni. Ṣe so mo kàn fẹ́ mọ̀ because mo ní pé àwọn èèyàn agree pé mọ ẹni pé ẹni mọ̀ nípa Islam, but èmi fi pé ẹ̀yin gangan lẹ nímọ̀ nípa Islam, ẹ̀dẹ̀ ń sòótọ́. Ṣe so ilé kéwú bẹ́ẹ̀ tó ń pé ó káwọn èèyàn nímọ̀ tó dẹ̀ ń sòótọ́, èèyàn gbọ́dọ̀ mọ̀ kí wọ́n lè fi oríyìn fún wọn wípé àwọn ilé yìí wọ́n ń sòótọ́, kò ń ṣe àwọn tó wọ́n máa pa irọ́. So ilé kéwú wo ni ẹ ti ní Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀?
So, but I can't tell you, it's a secret. So I can't tell you.
So ilé kéwú ti wá di secret, like wọ́n ti ń kọ́ kéwú sí, ó ti di secret tó ń pé ẹ̀ lè sọ.
Secret court ní Islam tẹ́lẹ̀.
Because èmi ò understand nǹkan tẹ́ sọ pé ẹ lè sọ fún mi pé ṣé wọ́n ń train àwọn èèyàn wọ́n ṣe ń jagun bẹ́ẹ̀ nìyí, àbí ṣé kí wọ́n kàn ń kọ́ kéwú lásán?
Wọ́n kọ́ yẹn bí yẹn ṣe lè lò gbésí ayé tí yẹn fi ní takò ti Allah subhanahu wa ta'ala.
Àti Bọ́dẹ̀ ṣe ń yìnbọn, wọ́n ń kọ́ wọn ní karate àti kung fu náà.
Ẹ bá rò bẹ́ẹ̀.
No, mò ń béèrè ni, ṣé pé mo rò bẹ́ẹ̀? Ṣé wọ́n ń kọ́ yín karate? Ṣé ilé ìjẹ́ ilé jagídígbò bá ilé jẹ́ karate?
Àní tẹ bá rò pé nǹkan tí wọ́n kọ́ níbẹ̀ nìyẹn.
That means pé wọ́n ń ṣe nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ní kéwú tẹ́ tẹ́ ti kọ́ṣẹ́ tẹ́ ti kọ́ kéwú.
Tẹ́yìn bá rò bẹ́ẹ̀ pé nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀.
A máa ń bòdì.
Ok. Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ni side àdúgbò wo? Ṣe lè mention àdúgbò yẹn?
Ah, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tá à ń sọ náà.
Ok, so that means wípé níbi tẹ́yìn ti kọ́ kéwú, bẹ́ẹ̀ ṣe bá ti ń kọ́ kéwú, ẹ bá ń ká alif, wọ́n máa ń kọ́ yín bẹ́ẹ̀ ṣe ń kọ́ kìbọn mọ́ alif, àbí bẹ́ẹ̀ ṣe lè lo ọ̀bẹ? Gbogbo yẹn lẹ́ gbogbo.
Tẹ bá rò bẹ́ẹ̀.
Ok, èmi kàn fẹ́ mọ̀ ní kò sí wàhálà. So ẹ jẹ́ ká appreciate bàbá yìí because wọn ò kọ́ wọn ní irọ́ níbi tó ti kọ́ kéwú. So ẹ ṣeun gan. Nǹkan mo kàn fẹ́ mọ̀ nìyẹn.
Ilé kéwú ti wà nílẹ̀ Yorùbá ń sìn.
Afa Aramide, ṣé mo lè chip in? Abọ́rúbọyè sá o. Abọ́rúbọyè gbogbo lé o. Afa Aramide, ṣé ń gbọ́ mi?
Mo dá yín lóhùn. Yes.
Yeah. Mo fẹ́ chip in sí ọ̀rọ̀ yín. I think any right sí religion tó bá wù yín láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá wù yín lẹ lè ṣe. So, but èmi kò fẹ́ fún yín ní ọgbọ́n kan díẹ̀ àti òye díẹ̀ tèmi mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn àti àṣà.
So ṣé ẹ ti lọ sí, ṣé mo pé gbogbo àwọn àfáà Nàìjíríà, ṣé mo pé ibi tó ti máa ń lọ ń kéwú jù, ẹ mọ̀ pé Egypt ni, ṣé mo bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Cairo ló máa ń lọ jù, ṣé mo bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Okay. At least káyọ̀ sọ pé nínú àwọn Arabian countries, mo ti tọ́ bí bóyá bí márùn-ún náà ẹnu wọn. Mo dẹ̀ mọ àwọn nǹkan tó ń ṣe deep secretly. Okay, now ẹ jẹ́ ká sọ Cairo. Cairo, wọ́n mọ Cairo as first world, right? Tẹ́ bá make research. Tẹ́ bá dẹ̀ sọ pé àwọn philosophers nílé ayé yìí àtàwọn mathematicians tó good nínú alchemy souls. Ṣé mọ̀ nǹkan tó ń pè ní alchemy souls? Àwọn tó bá mú ẹ̀mí. So and wọ́n dẹ̀ good nínú medicine as well, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Okay.
Okay. Tẹ́ bá ní ká lọ, mo research tí mo gbá nígbà tí mo lọ sí last vacation mi, ṣé mọ̀ pé wọ́n ní àṣà tiwọn, wọ́n dẹ̀ fi mùsùlùmí wọ́n fi bójú ni, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ó possible.
Ṣé mọ̀ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ kò ń ṣe pé possible, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó possible. Okay. Ẹ̀wọ̀n pé mi ò débẹ̀ lọ.
So Mo kàn jẹ́ ibẹ̀ ni àwọn àfáà Nàìjíríà ti lọ ń kéwú.
Ẹ̀wọ̀n pé mi ò débẹ̀.
Tẹ́ bá mọ̀, Cairo, Al-Azhar ni most wọn gan máa ń lọ. Ẹ máa rí wọn ní Al-Azhar University yẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi bá? So nǹkan tí mo fẹ́ fàwé ni pé àwọn kí ló tún pè yìí, àwọn Egyptian yìí náà tó jẹ́ Lárúbáwá ń bẹ̀, wọ́n ṣe oògùn débi wípé wọ́n máa ṣe oògùn tó jẹ́ wípé wọ́n máa gba owó lọ́wọ́ yín tẹ́ ẹ̀ ní rántí. Wọ́n dẹ̀ fi Muslim, wọ́n fi bojú. Wọ́n máa ní ah Allah, wọ́n á kíní kan kíní kan. Kò ṣe pé bẹ́ẹ̀ ni, but ṣé wàá dà bẹ́ẹ̀ kẹ́yìn wá fi àṣà tiyín sílẹ̀, kẹ́ wá gbé àṣà láṣà? Ṣẹ́yìn lérò pé ó really wà okay?
Ṣe rí nǹkan tí mo
Ìṣọ́ pé ẹ̀hún Yorùbá ni
Báwo lẹ ṣe mọ̀ pé Islam ò sábà ń sọ̀rọ̀?
Ìṣọ́ pé Yorùbá ni wọ́n ṣóyè.
Wọ́n ṣe sọ̀rọ̀ ṣe Yorùbá náà.
Ṣé mọ̀ pé Àṣà, ṣe mọ̀ pé àṣà yàtọ̀ sẹ́sìn ṣá?
Nǹkan tẹ́mi try láti bí yín ni wípé ẹ fi wọ́n ní bàbá ẹni nìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni nìṣẹ̀ṣe ẹni, olúwa ẹni nìṣẹ̀ṣe ẹni, ayé ara èèyàn.
Z ẹ gẹ́tì ẹ̀mí ìṣọ́ pé Yorùbá ni wọ́n z.
Wọ́n ṣe Yorùbá.
Ẹ nà ó.
Wọ́n tẹ̀ ń sọ yẹn ò lè yé wọn. Ẹ jọ̀bá mi àkàrà òye.
Nǹkan tẹ́ ń sọ yẹn, èèyàn sọ Yorùbá jẹ́ kó yé Yorùbá.
Kò lè yé wọn sí ẹ mo ẹ bàbá wa Arámidé, ẹjọ ẹni ẹ̀sìn yàtọ̀ sí àṣà àti ìṣe, àbí?
Ẹ̀sìn yàtọ̀ sáṣà, bẹ́ẹ̀ ni.
Mo ní èyí tí àwọn Lárúbáwá ń ṣe káànábì tó dé yẹn, ṣáṣà ni àbẹ̀sìn? Ẹ dáhùn, èyí táwọn Lárúbáwá ń ṣe káànábì tó dé yẹn, àṣà ni àbẹ̀sìn?
Ẹ̀sìn ni wọ́n ń ṣe, ẹ̀sìn ni wọ́n ń ṣe.
Ẹ̀sìn ni àwọn Lárúbáwá ń ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣàṣà wọn, kì í ṣe traditional, kì í ṣe Mo ń bọ̀ mọ́ mi, mo ń bọ̀.
Àṣà wọn ni o.
Kì í ṣe traditional, kì í ṣe spiritual.
Ẹ̀sìn ni wọ́n ń ṣe, kò kí ń ṣàṣà.
Kò ń ṣẹ̀sìn, àṣà wọn ni.
Nǹkan tí wọ́n ń sọ.
Ẹni sùúrù, ẹni sùúrù, ìyá mi, màmí Fábọ́ọ̀sì yìí, ẹ lọ sí WhatsApp kẹsàn-án wà ẹ̀ ń kó ẹ̀kọ́ ẹ jọ ta ló tún ẹ̀hẹ́n ẹ̀ brother Arámidé ṣe wà ń bẹ̀ sà.
Yeah, yes sir.
Kí ni à ń pè ní àṣà gangan tábà láwọn ẹni ṣàṣà?
Ẹ àṣà ni pé báyìí, ìlànà báyìí bá ṣe máa ń ṣe ń bí ni, báyìí la ṣe máa ń ṣe ń bí.
Ok, àṣà àwọn Lárúbáwá ni pé láti ìpìlẹ̀ wọn ta wọ́n láìkì òkúta gan, òkúta ni wọ́n máa ń bọ, ṣẹ́ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bíbọ òkúta wọn yẹn, ṣàṣà wa ní àbẹ̀sìn?
Ẹ̀sìn ni wọ́n làwọn ń ṣe, kò kí ń ṣàṣà.
Ẹni sùúrù. Tábà ní àdá èèyàn, ṣẹ́ mọ̀ tán pè ní àdá? Ìṣesí ìran wọn tán ṣe nínú ìran wọn náà ń pè láṣà, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
So bó ṣe wá jẹ́ àṣà yẹn, nítẹ̀yìn pè lẹ́sìn yẹn náà àṣà ni, ṣòye mẹ́, torí pé tó bá jẹ́ pé àrọ́mọdọ́mọ wọn, ìran díran wọn bá ṣe ń ṣe nìyẹn.
Àbí wọn bọ́ ṣọ́ọ̀ṣì ń bọ òkúta yẹn àbí wọn?
Ẹ máa gbọ́ ṣẹ́, ẹ mọ̀ pé àṣà lè wà kó má jẹ́ sìn, ẹ understand nǹkan.
Láti bí ètò láyé sọ, Mr. Aramide, ṣọ́ọ̀ṣì ń bọ àbí wọn bọ́? Ṣọ́ọ̀ṣì ń bọ òkúta yẹn àbí wọn bọ́?
Wọ́n bọ, wọ́n bọ, wọ́n sì ń bọ.
Okò àdìtò, ẹ̀yin mùsùlùmí náà ń bọ òkúta.
Malik Musa, ṣe rí pé ìmọ̀sẹ̀ kẹ ẹ appreciate Aramide. Kánípẹ́ lómi ní ṣe rí, kánípẹ́ lómi ní a máa sọ fún yín pé irọ́ ní nǹkan tẹ̀ ń sọ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé gbogbo àwọn ará ilé nǹkan tó ń sọ. Ẹ àwọn Lárúbáwá yẹn, ṣé wọ́n ti ń ṣe hajj tẹ́lẹ̀ kí Islam tó dé àbí wọn kì í ṣe sà?
Wọ́n ti ń ṣe hajj tẹ́lẹ̀ kí Islam tó dé.
Ok, Islam tí wọ́n ṣe
Àbí àṣẹ mò ń gbọ́ yín.
Ṣé wọ́n ti ń ṣe àbí wọn ò tí ì ṣe? Mọ́ bí ní sà o.
Ìgbà tí hajj bẹ̀rẹ̀, àti orí anabi Ibrahim alayhi salatu wa salam ni hajj ti bẹ̀rẹ̀.
Àní kànábì tó dé, mi lọ sọ́dọ̀ ànábì Ibrahim, kànábì tó dé, ànábì Muhammad Wọ́n ti ń ṣe hajj àbí wọn ò tí
Anabi náà kánàbì sallallahu alaihi náà. Wọ́n ti ń ṣe wọ́n ti ń ṣe hajj, wọ́n ti ń ṣe.
Ǹjẹ́ mọ̀ pé style tán gbà ṣe ni pé wọ́n kó àwọn ṣìgìdì 360 sínú
Wọ́n ti
Àtètò láyé, ta ló kọ́ wọn ní hajj yẹn? Ta ló ní ká máa ṣe? Ta ló kọ́ wọn? Revelation wo náà gbà tó fi ń ṣe hajj bọ́n ṣe ń ṣe yẹn? So léyìí tó yẹ jẹ́ sí pé ìgbà tí Muhammadu dé, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe náà bọ́n ṣe ń ṣe. So according to question tí ètò láyé béèrè, wọ́n sọ wípé ṣé wọ́n ti ń ṣe hajj àbọ̀n tí máa ṣe? So ẹni wọ́n ti ń ṣe, definitely hajj. Tá bá sọ pé hajj, nǹkan tá a mọ̀ tẹ́ ń ṣe nínú hajj lé ní iná ni. So ẹ̀dẹ̀ ni wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. So revelation ló sọ̀kalẹ̀ fáwọn Lárúbáwá? So to differentiate láàrin nǹkan tó ká lè gbọ́ ní àgbọ́yé tó péye nípa àṣà àtẹ̀sìn, kẹ́ lè mọ̀ pé àṣà náà lẹ̀sìn, ẹ̀sìn náà làṣà, ṣe understand? So kí ni revelation tó? Torí difference tó wà láàrin àṣà àti ẹ̀sìn, òun ni pé ẹ̀sìn máa ní ṣe pẹ̀lú revelation. Ẹ̀sìn máa claim revelation pé Ọlọ́run ló direct nǹkan yẹn sáwọn, so through ẹnìkan láàrin wọn, you understand? So but àṣà ni pé nǹkan tí gbogbo wa kàn rò pé, okay, let's do it this way, let's do it this way, ó máa fún wa ní result by, you understand? So tó lè jẹ́ sí pé ìgbà míì ó lè fún wọn, ìgbà míì ó lè má fún wọn. You get it? So now, ta ni ó fún wọn ní revelation pé kán máa ṣe hajj bọ́n ṣe ń ṣe yẹn kó tó di pé Islam náà dé, Islam náà ń ṣe bẹ́ẹ̀?
Ẹ̀mọ̀ kò sẹ́rí Islam yẹn, kì í ṣe pé Islam yẹn ó ṣẹ̀ délé ni o. Ó ti pẹ́ tí Islam yẹn ti wà. Sẹ́rí gbogbo àwọn ànábì Ọlọ́run tó wá tó wá Ẹ jẹ́
Story nìyẹn, bàbá.
Ara mi.
kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Àwọn tí ànábì Muhammad, àwọn tí ànábì bá yẹn, ṣé Islam náà ń ṣe?
Ah, oh.
Àwọn tí ànábì Muhammad bá ní Kaaba tó ń ṣe àjì yẹn, ṣé Islam náà ń ṣe?
Tí wọ́n ṣe hajj.
Ẹ̀ tó ń ṣe àjì yẹn, ṣé Islam náà ń ṣe?
Ṣé ńgbà tí ànábì Muhammad dé?
Ẹ jẹ́ sọ bó ṣe ń ṣe àjì yẹn fún yín o. Wọ́n máa òkúta àwọn ṣìgìdì wọn, wọ́n máa pẹran fún, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún, wọ́n máa rọ kiri ká ẹ̀. Ṣé Islam náà ń ṣe?
Kò kí ń ṣe Islam tiwa ni.
Ìṣe Islam. Ok, ǹjẹ́ mọ̀ pé Hajar al-Aswad, òkúta dúdú yẹn, ó wà nínú highest, mo ń bọ̀, mo ń bọ̀ sà, ó wà nínú highest something tó ṣe pé wọn ò lè fi ṣeré, àwọn Lárúbáwá ò lè fi ṣeré kànáàbì tó dé bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ kọ́ sà?
Ajara. Àmì ìmọ̀ eléyìí, àmì ìmọ̀.
Ok, now, òkúta Hajar al-Aswad yẹn, nínú highest thing tó tóbi jù tí wọn ò lè fi ṣeré, tó jẹ́ òun gan ni main objective jù, òun l'Hajar al-Aswad yẹn. Now, kí ni point? Ni pé gbogbo ohun tí wọ́n ń ṣe ní àjì lónìí pátápátá, ṣe yé Mọ̀kọ́mọ́ Ibrahim, Mọ̀kọ́mọ́ Ibrahim yẹn, ṣe mọ̀ pé nígbà tá ànábì dé, wọ́n parọ́ mi fún wa. Nígbà tá a wá kàtàn gangan, ìtàn sọ fún wa pé ibi tí ànábì Ibrahim dúró sí tó fi mọ Kàábà, ibi tó ga, ibi tí ẹ̀pa ẹsẹ̀ rẹ̀, òun làwọn alágbáwá gbé làwọn ń bọ̀ náà ń pè ní Mọ̀kọ́mọ́ Ibrahim. But mo ń bọ̀ wá. Now, ẹ wo ìta wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ń sìn ni pé gbogbo activities tán ṣe lé ní pátápátá tí ò kẹyọ kan ni wọ́n ń ṣe lánàá pẹ̀lú àwọn ẹlẹ́bọ. The main thing is that Hajar al-Aswad yẹn wá pa bíi, ẹ rí i pé ara Kàábà ló wà, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà lára Kàábà yẹn, tá a bá fẹ́ forí kalẹ̀, tá a bá fẹ́ kírun, gbogbo ẹni tó ń kírun láyé, Kàábà là ń fèsì. Kàábà ní main objective wa gẹ́gẹ́ bí ilé Allah. Gbogbo ayé ń fèsì ẹ̀. Bá a ṣe wá ń fèsì ẹ̀, ǹjẹ́ sí tá a bá fẹ́ kírun, ṣe máa ń gbé òkúta yẹn kúrò ńbẹ̀ ni, àbá ń forí balẹ̀ fún Kàábà yẹn pẹ̀lú òkúta yẹn?
Ṣẹ́rí nǹkan tó wà ń bẹ̀ ni pé tíyẹn bá dúró pé nísìnyí mo dúró nísìnyí pé mo fẹ́ jọ́sìn, ṣé ǹgbọ́n mo fẹ́ dáhùn question yìí ni o. So nǹkan lè wà níwájú yín bí òkúta àbí kíní kan lè wà níwájú yín, but ta ni wọ́n fẹ́ jọ́sìn fún gangan gan? Ṣé òkúta yìí ló fẹ́ jọ́sìn fún ni àbí Allah?
Ṣèbí ilé àlá, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Tó bá jẹ́ pé ilé ò ní túmọ̀ sí Allah, á jẹ́ pé gbogbo ẹni tó ń lọ sí àjì, nonsense ló lọ ń ṣe.
Ẹ mọ̀ gbọ́n, ẹ jẹ́ kí n sọ.
Ẹ máa gbọ́.
Ṣẹ́rí.
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ilé yẹn wà very essential gan, torí pé ok, tó bá jẹ́ pé ilé yẹn ò ní túmọ̀, tó bá jẹ́ torí ilé yẹn kọ́, ǹjẹ́ ṣé mo lè ẹ mọ̀ pé wà ní Kùránì níbi kan tó sọ pé gbogbo kíbi tó bá kọjú sí, Allah wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà ẹ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ tí n bá wá kọ̀yìn sí Kaaba, tí n bá kírun, tí mi kọjú sí Kaaba, ṣáà láà máa gbà?
Kò ní gbà wọn.
Kò ní gbà, which is ilé yẹn wà very important torí ilé Allah.
Kò kí ń ṣe ilé ló wà, kò kí ń ṣe ilé ló wà very important bí ó ṣe pé àdójú
Kí ló wà very important pápá bẹ́ẹ̀?
Ibi tá a dojú kọ pé ibi ìlà dojú kọ, ẹ mọ́ gbọ́.
Ẹni sùúrù.
Kí
Ẹni sùúrù, ṣébi ẹni sùúrù, ṣébi tá a dojú kọ yẹn làlá wà?
Òun ni kíblà, kíblà ló máa ń pè kíblà.
Kí náà ń pè ní kíblà?
Ibùdójúkọ.
Ibùdójúkọ kí ni?
Àwọn mùsùlùmí.
Àwọn, ǹjẹ́ yìí mọ̀ pé àwọn tí wọ́n kọ́kọ́ gbà, tí wọ́n kọ́kọ́ ṣe ẹ̀sìn Ànábì Ibrahim, ó yé báyẹn, so tí wọ́n pè ní atheist, àwọn tí wọn ò bá wọn ṣe anything, tí wọ́n wá develop òrùn, ǹjẹ́ mọ̀ pé mọ̀ọ́mọ̀ kan ló mú òrùn wá? Wọ́n ti ń kírun tẹ́lẹ̀ ká Ànábì tó dé.
Bẹ́ẹ̀ni.
Ok, ǹjẹ́ mọ̀ pé nígbà yẹn àwọn kan máa ń kọjú sí Jerusalem, wọn ò kí ń kọjú sí Kaaba ká Ànábì tó dé rárá? Wọn ò mọ important Kaaba, Jerusalem náà máa ń kọjú sí as mosque.
Lóòótọ́, lóòótọ́ ni.
Nígbà tó jẹ́ lóòótọ́ ni, àwọn tó kọjú sí Jerusalem yẹn, ṣáàlá ògbàrún wọn ni?
Ọlọ́run gbàrún wọn bọ̀, ó ti wá clear rẹ̀, àyà tẹ̀sán yẹn, ó ti wá padà clear rẹ̀ pé
Àwọn tó kọjú sí Jerusalem yẹn, ṣáà Allah ò gbàrún wọn?
Ó gbàrún wọn.
Ṣé Jerusalem yẹn, ṣó ó tún shift padà sí Kaaba ni, àbí ayé ń yí, ayé yẹn ń shift káàkiri ni? Tó bá yá, yóò padà shift sílẹ̀ Yorùbá náà, tí wọ́n mọ̀ gbogbo ayé mọ̀ kọjú sílẹ̀ Yorùbá.
Àwọn tí wọ́n kọjú ẹ̀ mọ̀ gbọ́ nísìnyí, àwa tí ń ṣiṣẹ́ nísìnyí, èmi tí ń ṣiṣẹ́ kan lọ nísìnyí, ẹ wá dé bá mi bẹ́ẹ̀ tó ẹ ní sọ pé kí n dáṣẹ́ tí mò ń ṣe nù. So that means wípé Ọlọ́run ọba kò kí ń ra iṣẹ́ yẹn láre kúrò nísìnyí, ká sọ pé 5 jẹ́ kí n sọ̀rọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, Mo ń bọ̀, mo ń bọ̀ sà. Ṣebí iṣẹ́ tí gbogbo àwọn ànábì ṣe kù ni ànábì náà wá parí?
Bẹ́ẹ̀ni.
Nígbà tá ànábì fẹ́ gbérun tiẹ̀ kalẹ̀, kí ló dé tí ò jẹ́ kí gbogbo ayé kọjú sí Jerusalem níbi tí àwọn tí wọ́n ti ń kọ́kọ́ ń kírun kọjú sí, tó fi jẹ́ pé Káàbà ló kọjú kálukú sí?
Òfin Ọlọ́run ni, Ọlọ́run ni, kò kí ń ṣànábì.
Òfin Allah, Allah ni ẹ máa sọ sà. Ṣé tá a bá sọ pé òfin Allah ni òfin yẹn, báwo lànábì ṣe gba revelation? Sórí Jùbìrìlù rí?
Ó possible.
Ó possible kọ́? Ah, we are talking about ìmọ̀ là ń sọ. Ṣé Prophet Muhammad rí Jùbìrìlù rí?
Tí tó fi gbàrún wà bí báwo?
Irọ́, irọ́, tó fi gba gbogbo revelation.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Quran ṣe sọ̀kalẹ̀ sà?
Ànábì lọ gba Alukur'an wá láti òkè sánmọ̀, òkè sánmọ̀.
Kí lẹ wí?
Ànábì gba Quran wá
Ànábì ló látòkè sánmọ̀.
Àbí ẹgbẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Àsìn Jibril, aya Alukur'an ń sọ̀kalẹ̀ láti ẹnu Jibril sí Ànábì Muhammad. So Jibril ní sí Ànábì Muhammad.
Which is Prophet, which is àná Muhammad yẹn ń gbọ́ sétí ni ó wá ń wí fáwọn èèyàn mi?
Bẹ́ẹ̀ni.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ni evidence yín sà pé Prophet Muhammad ń gbọ́ àyà sétí ló ń wí fáwọn èèyàn? Torí mi evidence tó sọ pé Prophet Muhammad inú ọkàn rẹ̀ ni wọ́n ń sọ àyà sí tó dẹ̀ ń wí jáde, ní tó bá ti wá sínú ọkàn rẹ̀ náà bá sì wí ọkàn. So evidence ọ̀dọ̀ yín wá náà kí n tó mú tèmi.
Evidence tèmi mú wá ni pé ìgbà tí Ànábì wà kò tí ẹ mọ́ gbọ́.
Nínú Kùránì tó ànábì wa bá wa lẹ́fídẹ́ǹsì ẹ ní tata ni ibo la fẹ́ lọ gbé wá
Màá mú màá mú àyà yẹn wá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, màá mú àyà yẹn wá, kì í ṣe pé mi láyà tí mo fẹ́ fún yín, ṣé ń gbọ́ mi?
Ó yẹ dáhùn.
So Prophet Muhammad kò tí ì dànábì, ó máa ń lọ sí àyè kan, ibẹ̀ ló máa ń wà. So ibẹ̀ ni àyà wa ti sọ̀kalẹ̀ pé iqra máka bí ismi rabbik alladhi khalaqa khalaqal insana min khalaqin iqra wa rabbukal akram.
Ṣé ikra bismi rabbika alladhi khalaq, ṣé evidence yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni sọ.
Hmm?
Bẹ́ẹ̀
Ṣé ikra tí Prophet Muhammad sọ yẹn ni ó fi jẹ́ pé ó rí Jubril?
Gbólóhùn iqra yẹn kò kí ń ṣànábì ló sọ, ṣé mọ̀?
Ẹni sùúrù sẹ, ìgbólóhùn ikra yẹn tí Prophet Muhammad sọ yẹn, gbogbo ibi tó ti ṣe kú àwọn òzù yẹn náà, gbogbo yẹn náà ti define pé ó rí Jubril.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ jọ, ẹ̀yin bàbá wa, mami àṣẹṣe, ta ló lè bá wa gbé verse jáde so we can make it clear?
Àbí ẹ kúlé, ẹ kú ètò látàárọ̀. Mo kí gbogbo ilé, mo ṣàbọrú àbọyè, mo kí ìyá àti bàbá, ẹ kú ètò. Mo wà bí kíláàsì bá ti fẹ́ màmá
Yes ma, mo fẹ́ sọ verse yẹn, mo ń bọ̀, mo fẹ́ sáré mú jáde. So verse yìí nìsín, ẹ máa bá wa kà, Brother Aramide, láti lè jẹ́ ká mọ báwo ni Quran ṣe sọ̀kalẹ̀ fún wa náà ṣe báyìí. So ẹ jẹ́ ká wo Quran 297, Quran 297, Quran 297. So ẹ yọ 1602 ní kẹgbẹ́ wa lẹ́ẹ̀kan náà, ká yanjú ẹ lẹ́ẹ̀kan náà. Quran 16:102, Quran 16:102, ká yanjú ẹ lẹ́ẹ̀kan náà kókó ń bẹ̀. No, jẹ́ lẹ́mi, ah, Jùbìrìlù 9 297, mo ń bọ̀ mọ́ mi, 297, níbi tó ti ń sọ̀rọ̀ Jùbìrìlù yẹn pé gbogbo ẹni tí ó bá ṣọ̀tá fún Jùbìrìlù ń bọ̀. Because ẹ má bínú, we talk with facts here because àwa like evidence gan. Ṣe so 297, ó dàbí pé 297 náà ni a máa wá kà sísàlẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ ká fi rí náà. Ẹ wo, ó wá parí, ó ní mọ̀nkánná àdúgbò àlejò ìwé nígbà yìí náà. 297 náà ni, 297 náà ni màmí. Quran 297. Ẹ má bínú, 297 tí mo kọ́ sọ yẹn náà ni, ẹ má bínú. Ah, ẹ má sọ Quran 297 náà ni. So kí la ń gbìyànjú àti sọ ni pé ẹ gbọ́rọ̀ tí Brother Malik sọ lẹ́ẹ̀kan, gbogbo tí wọ́n ń ṣe ní àjì lónìí, kódà ó fọ́ nìdí pé òrìṣà kan bẹ tí wọ́n ń pè ní Òkè Ìsìrì. Òrìṣà yẹn ni àwọn ẹlẹ́bọ tàná ni wọ́n máa ń fún ní tán bá fa irun náà máa ń fún ní irun.
So wọ́n ṣì ń fárun ní àjìdò ní wọn àdẹ̀ tí kò wọn lẹ̀.
Ṣìgìdì. Ṣìgìdì.
So brother mi Alámìdé, ẹjọ́ ẹ bá wa ká verse yìí sà.
Ṣìgìdì lẹ́ máa pè àwọn ònóríṣà.
Àwọn ẹlẹ́bọ, àwọn oníṣìgìdì jàre. Ó yá.
Ṣìgìdì.
Brother kí ni, ẹ bá wa ká verse ẹjọ́.
Now,
Ẹ bá wa ká verse yìí sà, ẹjọ́.
قل من كان عدو لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين.
Ẹ bá wa tún mi sà.
So whoever is an enemy of Gabriel should know that he's revealed this Quran to your heart by Allah. We confirm what come before it, a guide and good news for the believers.
Ṣé ẹ ti confirm ẹ nísìnyí pé ànábì ò rí Jùbìrí, nínú ọkàn rẹ̀ ní Kùránì ń dé sí?
Ṣé torí pé ó sọ pé Quran to your heart?
Ó yẹ mú evidence mi wà tó jọrú eléyìí tó lè condemn eléyìí. Direct speech lélẹ́yìí pé ẹnikẹ́ni tó bá bá Jùbìrí ìlú ṣọ̀tá, torí pé òun ló ń sọ Kùránì kalẹ̀ sínú ọkàn rẹ̀, sínú ọkàn rẹ̀. Ó yẹ báyẹn. So tẹ bá lẹ́ evidence mi nínú Kùránì, so ẹ jẹ́ ká wò ká tó máa lọ.
Ẹ má bínú bàbá mi, ẹ jẹ́ sáré wọlé bí mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí i. Bàbá ẹ àáfàá tó ń sọ̀rọ̀, number one, nǹkan ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, tí Quran tó bá jẹ́ revelation lóòótọ́, why tó jẹ́ wípé àwọn ìtàn tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n tún wá ń pè ní revelation? Ó dàbí nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ lo family tèmi bí àpẹẹrẹ báyìí. Bàbá bàbá tèmi, wọ́n ṣe lò gbésí ayé, èèyàn kan ti kọ́ sínú ìwé kan, ó wá mú ìwé yẹn, ó mú lọ sóṣogbo. Èmi wá padà ń tú ọ̀rọ̀ yẹn ń sọ fún àwọn tájọ wà ń sìn, mo wá sọ fún wọn pé revelation. Ṣe nǹkan tó bá pè nǹkan ní revelation, ó yẹ kó jẹ́ nǹkan tí bóyá kò ṣẹlẹ̀ rí àbí táwọn èèyàn tiẹ̀ gbọ́ rí, tó jẹ́ bí àdìtú àbí nǹkan tó máa yà àwọn èèyàn lẹ́nu, òun là ń pè ní revelation. That means something special táwọn èèyàn ò gbọ́ rí. But tẹ́ bá wo Quran látòkè désàlẹ̀, majority gbogbo àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀, àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kánàbì tó dé, tó dẹ̀ ti kọ sínú àwọn ìwé kan, òun ni àwọn ọ̀rọ̀ yẹn. Bí ọ̀rọ̀ Ádámù àti Éfà, ó ti wà nínú Bible, bí ọ̀rọ̀ Ábúráhámù, ọ̀rọ̀ Jákọ́bù, ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Mo tún wá fẹ́ gbé Quran kan wá fún yín sí, Quran 5 verse 25, kẹ́ bá lè mọ̀ pé Quran ìtàn.
Ẹ̀hẹ̀, ṣe rí nípa rẹ̀ tẹ̀sán, ṣé kí mo lè máa sọ̀rọ̀ lọ báyìí?
Yín à ń gbọ́ yín, ẹ kàn má sọ pàtì ní kẹ́ sọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé nípa ọ̀rọ̀ tí mọ́mì yẹn sọ tẹ́nísìn pé ìtàn ló sábà pọ̀ jù nínú Al-Qur'an, lóòótọ́ ni. Because nǹkan tó ṣẹlẹ̀ ní wípé nísìnyí Ànábì Muhammad òun ní last messenger. So ìyẹn lè wà nílé ayé tó yẹ pé ìyẹn máa wò pé, ah, ṣé nǹkan báyìí tó lè ṣẹlẹ̀ àbí ò lè ṣẹlẹ̀? So Ọlọ́run wá gbé tẹ àwọn tó ti ṣáwájú, gbogbo àwọn tí wọ́n dárúkọ yẹn, àwọn prophet ni o, Ànábì ò bá wọn.
Má jẹ́ kan Allah ní kẹ́ máa sọ.
Okay. So Allah subhanahu wa ta'ala òun ló wá ń sọ àwọn ọ̀tẹ̀ àwọn tó ti kọjá, àwọn ànábì Ọlọ́run tó ti kọjá fún ànábì Muhammad pé àwọn lè báyìí, bí àyà kan tó sọ pé nínú àyà.
Bàbá Bàbá Alpha, nǹkan tá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ náà ni wípé ànábì ló ń claim pé Allah ló ń bá òun sọ̀rọ̀. Ṣé mo pé ọ̀rọ̀ ànábì nìkan là ń gbọ́? Allah ò bẹ́ẹ̀ lòmíì sọ̀rọ̀. Jùbìrí náà tó lòún gbọ́, ṣé òun nìkan ló ń rí ni? Ṣé òun nìkan ló ń gbọ́ ni? Ó dàbí bẹ́yìn ṣe wà ń bí báyìí báyìí, kẹ́ wá máa sọ fún wa wípé Ọlọ́run bá yín sọ̀rọ̀. Ṣé mo wípé nínú ọkàn tiyín, bóyá irọ́ lẹ̀ ń pa fún wa, ó jẹ́ inú yín, bóyá òótọ́ lẹ̀ ń sọ fún wa, ó jẹ́ inú yín. So àwọn ọ̀rọ̀ tẹ́yin wá ń sọ jáde, tẹ́ ń sọ pé Ọlọ́run ló ń sọ fún yín, ó wá jẹ́ òkè kẹ́ wá máa sọ̀tàn Awólọ́wọ̀ fún wa, kẹ́yìn wá máa sọ fún wa pé Ọlọ́run ló ń sọ fún yín. Tó ti yé yín bí ọ̀rọ̀ yẹn ṣe rí? Ọ̀rọ̀ ìtàn Awólọ́wọ̀, ẹ̀yin bá ṣe wà ń bí ìsìn báyìí, ẹ wá ń sọ ìtàn Awólọ́wọ̀ fún wa. Ah, àwa náà wá ń jó, àwa ń yọ̀. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Tẹ bá ka ẹ̀ka Quran tí mo gbé wáyé náà, Quran 25 verse 5, kẹ́ tún fi eléyìí wò, ẹ lè wá tẹ̀síwájú o. Bá fẹ́ sàn, kẹ́ má bínú pé mo jẹ́ kẹ́ délẹ̀.
Ṣe ti gbé sílẹ̀ àbí?
Quran 25 verse 5.
وقالوا أساطير الأولين اكتتبها فهي تحمل عليك بكرة وأصيلا. This revelation are only ancient fable which he has had written down, and they are rehearsed to him morning and evening.
Ṣe lè tú sí Yorùbá nǹkan tó sọ yìí?
Ẹhẹ́n, nǹkan tó sọ ni pé this revelation and holy is pé àwọn kan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, which he has had written down, léyìí tá a ti kọ kalẹ̀, and they are rehearsed to him morning and evening. So ẹ wá jẹ́ kí n túmọ̀ rẹ̀ fún yín. Nǹkan tí Ọlọ́run kọ́ yá dá kò mí wípé bóyá àwọn nìkan ló ti kọ́ yá kọ Al-Qur'an yìí sílẹ̀ o. Lọ́dọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ní ó wà ní àkọọ́lẹ̀. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ pátápátá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, torí nínú nǹkan tí Ọlọ́run kọ́kọ́ yá dá táwọn mọ̀ pé Ọlọ́run kọ́kọ́ yá dá òun ni kálámù, pé wọ nun wal qalami wa ma yasturun, pé ìwọ kálámì, gbogbo nǹkan pátápátá tí ó máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní kó mọ̀ kọ kalẹ̀. So nípa ìtàn, Ọlọ́run pa ìtàn tó ti ṣẹlẹ̀, ànábì ò tí ì dé, Ọlọ́run pa ìtàn àwọn tó ti ṣáájú, ó pa fún ànábì. So that's nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn.
Ok, nǹkan tí wọ́n fẹ́ béèrè, ìtàn tẹ ní Allah ń pa ẹ̀, Allah subhanahu wa ta'ala tó ń pa ẹ̀, ṣé àwọn ará ìlú míì yàtọ̀ sí ànábì wọn ò mọ̀ nípa ìtàn yẹn?
Kò sẹ́ni tó mọ̀ nípa rẹ̀, àyàfi àwọn tó bá jẹ́ pé ìtàn yẹn ó ti ṣẹlẹ̀ ṣáájú, ó ti ṣẹlẹ̀ lójú wọn.
Nǹkan tí mò ń sọ lélẹ̀, ìtàn bírú ẹja ló bí àpẹẹrẹ, bóyá ìtàn Abrahamu tí Allah subhanahu wa ta'ala tí ó wá ń sọ fún ànábì, ṣé kò sí ẹlòmíì láyé gbogbo ìgbà yẹn tó mọ̀ nípa ìtàn yẹn?
Ó possible. Ẹ máa gbọ́, ṣe rí Ọlọ́run gbé àwọn ànábì.
No, Eléyìí sọ̀rọ̀ pé possible, a lo probability báyìí, a fẹ́ confirm.
No.
Ṣé ẹ̀yin feel lọ́kàn yín pé òkè, ṣé ọ̀pá Abraham ti wáyé kó tó di pé ànábì wáyé? Ṣé ẹ̀yin wá ẹ rí i pé ẹlòmíì ò mọ ìtàn Abraham yẹn before kánàbì tó dé, kánàbì ṣe wá ń sọ ìtàn yẹn tó wá ń pè ní revelation? Ṣé mo túmọ̀ nǹkan tó jẹ́ revelation? Bóyá kẹ́ túmọ̀ revelation fún wa tó bá sọ pé nǹkan jẹ́ revelation.
Ẹlòmíì lè mọ̀. Mo ti dáhùn question yìí pé ẹlòmíì lè mọ̀, ẹlòmíì lè mọ̀.
Tẹlomi tẹ bá ka ibi tẹ ẹ kà yìí dáadáa, Quran 25 verse 5, ó ní those revelation, ṣe àwọn pé kìkì tẹ ṣe one, mo ṣe one ló ló ń bẹ yẹn, those revelation, àwọn ìtàn tá à ń sọ àbí àwọn ìtàn yìí, they are only ancient fables, àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ láyé tipẹ́tipẹ́, which had been written down, tá a ti kọ sílẹ̀, and they are rehearsed to him morning and night, tí a dẹ̀ ń kọ́ ẹ. Ṣe ọ̀pọ̀ tó bá ní wọ́n rehearse nǹkan bí òkè, mo fẹ́ lọ ṣe rehearsal orin, mo fẹ́ mọ orin yẹn sórí, tó yẹ pé láì ṣe pé mo wo ìwé, mo lè mọ orin yẹn ń kọ, òun ló ń jẹ́ rehearse. So wọ́n ní wọ́n rehearse ẹ̀ fún láàárọ̀ àti
Ibrahim, it's like the network is bad.
Àwọn sáì ṣe kìí ló pè mí. Wọ́n ní which are rehearsed to him morning and night, tí wọ́n kà fún láàárọ̀ àti ní alẹ́. Ṣẹ́yìn náà ẹ rí bíbẹ̀, ẹ gbọ́, ẹ rí bó ṣe Quran leléyìí o, Quran ló tún sọ̀rọ̀. So
I understand you.
Tó bá tún níbẹ̀ tó fẹ́ ṣe ṣàlàyé, bàbá ètò ìlàyé, má bínú, ẹ continue.
Ah, rárá, rárá, rárá. Ẹ torí Brother mi kan bí kì bá ṣe torí àwọn èèyàn tó ń gbọ́ wa kán lè bá rí fact.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bàbá mi.
Mo ń gbọ́ yín.
Bàbá mi Arámidé.
Mo ń gbọ́ yín.
Ṣé ẹ̀sìn ó tún máa ń ní sacrifice nínú ni? Tá bá ní religion, ṣé ó tún máa ní sacrifice?
Sacrifice.
Torí pé gbogbo àwọn prophet yẹn la bá n tó jọ bẹ́ẹ̀ lára wọn. Kí ló fà á?
Ẹ̀sìn máa ń ní sacrifice. Bọ̀ nǹkan tí yẹn máa ṣe sacrifice nìkan náà ló kún máa yàtọ̀ sí ara.
Ṣé ànábì náà ní sacrifice?
Náà.
Ṣé ànábì náà ní sacrifice?
The word sacrifice, ẹ mọ nǹkan tó mean pé irú nísìnyí tẹ́mi bá lówó, mo lè fi ṣe sacrifice sí ẹ̀sìn Ọlọ́run.
Ẹ̀bọ̀ kéèyàn fi nǹkan rúbọ ni mo sọ, kéèyàn fi nǹkan rúbọ fún Allah.
Ah, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Kéèyàn fi nǹkan rúbọ.
Fún Allah.
Ṣé ẹ mọ̀ pé Yorùbá lẹ́yìn sọ tán nísìnyí, rúbọ tẹ́ sọ yẹn, èdè Yorùbá ni ṣírùkù ní táyé pé ṣírùkù lẹ́mí yẹn torí tálùkùránì bá fẹ́ sọ. Ok.
Nígbà tẹ́ ẹ mọ̀ pé ìrúbọ yẹn èdè Yorùbá ni. Ó yẹ bẹ́ẹ̀. Kí ló dé tí àwa ń kàn sọ fún yín látijọ́ pé ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run, tẹ́ẹ̀dẹ̀ gbà sí wa lẹ́nu?
Ọ̀tọ̀ ni Allah ẹ, ó possible, ẹ mọ̀ pé.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ibi tá à ń lọ ni pé ní ibi tá a ti lọ tí màmí fi wọlé ni pé gbogbo ohun tí wọ́n ń ṣe ní Kaaba lónìí pátápátá náà ni wọ́n ń ṣe lánàá. Mọ̀kọ́mọ́ Ibrahim, wọ́n ń ṣe é lánàá.
Muzdalifa, standing ritual tó ń pè ní standing ritual tí òòrùn máa ń ràn bá wọn lórí ìdúró yẹn, wọ́n ń ṣe lánàá. So Safa àti Marwa, àwọn Safa àti Marwa yẹn, àwọn lẹ́bọ̀ àná ní tí àwọn tó ń bọ̀ ṣìgìdì lánàá, ní tí àwọn ní tó ṣẹlẹ̀ ní pé ní Kaaba yẹn, wọ́n lórúkọ o, àwọn méjèèjì wọ́n bára wọn lájọṣepọ̀ láàrin yẹn. Ó yẹ báyìí. So ìbára wọn lájọṣepọ̀ yẹn, wọ́n pa obìnrin, ọkùnrin sá lọ, wọ́n pa ọkùnrin náà. Ibi tí ọkùnrin sá dé, òun ló bí Safa àti Marwa yẹn. Now lọ́dọ̀ ọkùnrin now, bí gbogbo nǹkan ò bá ṣojú wọn, Safa àti Marwa ṣojú wọn, Mọ̀kọ́mọ́ Ibrahim ṣojú wọn, gbogbo ẹ̀ ló ṣojú lọ́pọ̀lọpọ̀ ṣojú wọn. Ẹ jọ̀ọ́, Prophet Muhammad yẹn, kí ni tó mú wá fún wọn? Kí ni tó mú wá tó fi change ọ̀rọ̀ àjì gangan? Kí ni tó mú wá sínú àjì yẹn gangan tí gbogbo wa fi gbọ́dọ̀ lè bọ́? Because gbogbo nǹkan ṣe yẹn traditional ni. Gbogbo nǹkan ṣe yẹn, ó dà gẹ́gẹ́ bí their own traditional. So kí wá ní tèmi tí mo fi lè ṣe traditional oní traditional, tí mo fi lè lọ kó 11 million lọ bá traditional oní traditional? What is the point there, sir?
Rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé lóòótọ́ ẹ lè sọ wípé nísìnyí, ẹ mọ̀ pé a sọ pé orí ànábì Ibrahim ni hajj ti bẹ̀rẹ̀. So ìgbà tí ànábì Ibrahim kú ńkọ́, àwọn ànábì mi tó ti wáyé lẹ́yìn rẹ̀, tó ti wáyé lẹ́yìn rẹ̀ kódà gan.
Ṣé mọ̀ pé ẹni sùúrù, ẹni sùúrù, ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn ànábì tó wá yẹn, wọ́n ṣe ìran Kùrẹ́ṣì? Wọ́n dẹ̀ ní arán gbogbo ànábì kọ̀ọ̀kan sí ìran rẹ̀. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Good. Which is gbogbo ànábì tó wá yẹn, wọ́n ṣe ìran Kùrẹ́ṣì, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bí wọ́n ṣe wá jẹ́ ìran Kùrẹ́ṣì yẹn, ànábì ni ó jẹ́ ìran Kùrẹ́ṣì, which is a lè sọ pé ìṣesí àwọn ànábì tí wọ́n ṣe ìran yẹn ni wọ́n ń lò, torí pé ànábì nìkan lẹni wọ́n rán sí gbogbo ayé. Báwo bá tiẹ̀ sí bẹ́ẹ̀ láti lọ ẹni sùúrù now, àní gbogbo nǹkan ń ṣe lánàá yẹn, traditional àwọn Lárúbáwá ni tán ti ń ṣe tipẹ́tipẹ́tipẹ́. Ànábì wá dé, ó wá kùn wọ́n lọ́dà. Gbogbo nǹkan ṣe yẹn kò yí dà. Bọ́n ṣe ń ṣe lánàá náà ṣe ń ṣe, kò sí ní tó yí dà.